Ìlú ló láró, ẹ̀tù ló níbọn, kété ló lómi. Ìtàn Yorùbá tó kún kẹ́kẹ́ fún ìwádìí ìjìnlẹ̀, Ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Ìgbà tó tó gbà ló ń jẹ baálẹ̀ agbọ́n mi. Kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń jẹ baálẹ̀ odò. Olùkọ́ àgbà, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilé tó kó òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, máa jíṣẹ́ rẹ̀ lọ, kínní kan ò ní ṣe ẹ́. Ààrẹ Láàjì Abbas, ó tún kú oríire àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tún fi fún ẹ. Òǹpìtàn àgbáyé, Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ lọ. Bàbá ṣe ní lóore ọpẹ́ làádùn. Àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí, òǹpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, ó kú oríire. Oyè ìlú, oyè àgbáyé lóyè tó jẹ, ìtànjà fìtàn so, ó kú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo ju rin lọ. Bàbá ojú tó lé ìtàn dọ̀là, ó yá wa tún fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o, àóyè. Ìtàn yàtọ̀ sáròsọ o, òdodo ọ̀rọ̀ ni. Àràǹdá ẹ̀kún tí ò bá jọ ní lójú o, ẹ pọ̀ mọ́ olóngìn ní kódà tiẹ̀ kárí. Ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sáwòṣe. Bàbá ojú tó lé o, lógún ọ̀fẹ́, olùkọ́ àgbà Láàjì Abbas, ààrẹ òǹpìtàn kárí ayé. Ikú kì í pẹ̀ta lójú ìran, kínní kan ò ní ṣe ẹ́. Oníbodè rẹ o, akíkanjú ni. Oníbodè rẹ o, akíkanjú ni. Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, akíkanjú ọmọlúàbí dé o. Oníbodè rẹ o, akíkanjú ni. Oníbodè, oníbodè o. Oníbodè. Oníbodè, oníbodè o. Oníbodè. Ààrẹ òpìtàn Láàjì Abbas. Oníbodè. Oníbodè ilẹ̀ Yorùbá. Oníbodè. Wọ́n máa ṣe àdúpẹ́. Oníbodè. Ó fẹ́ kógun jalè Yorùbá. Oníbodè. Ọpẹ́lọpẹ́ oníbodè o. Oníbodè. Ààrẹ Láàjì Abbas. Oníbodè. Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá. Oníbodè. Ní òjòògùn ìtàn ọjà wa o. Oníbodè. Ó bàtàn wa jẹ́ lọ́jọ́ sí. Oníbodè. Ọ̀rọ̀ Lámúrúdù pẹ̀lú Odùduwà. Oníbodè. Wọ́n ní Mẹ́kà ló ti wá. Oníbodè. Oníbodè ló jẹ́ ká mọ̀ o. Oníbodè. Ó jìnnà síra wọn rárá. Oníbodè. Olójúlówó ìtàn ní ẹ máa sọ. Oníbodè. Ẹ má ṣe pa lọ́mọ o. Oníbodè. Ìtàn yàtọ̀ sáròsọ. Oníbodè. Gbogbo ọba ló ń dúpẹ́. Oníbodè. Gbogbo ìjòyè ló ń fò fáyọ̀ o. Oníbodè. Pé lásìkò tiwa. Oníbodè. Lákìkanjú ọmọlúwàbí dé o. Oníbodè. Oníbodè, oníbodè o. Oníbodè. Oníbodè, oníbodè o. Oníbodè. Oníbodè dé o. Akíkanjú ọmọlúwàbí dé o. Ẹni Elédùà.
Ẹ jẹ́ ká tún máa kí wa kú àbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo ìlú, ètò gbogbo ọmọ Yorùbá, ètò ọkùnrin, ètò obìnrin, ètò ọmọdé, ètò àgbà, ètò kan tó ṣe pé káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ni wọ́n ti ń pẹ̀ǹgbẹ rẹ̀. Ìtàn Yorùbá pẹ̀lú ọmọ yín náà ni o, ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, oníbodè ilẹ̀ Yorùbá, akíkanjú ọmọlúàbí, olóyè Laji Abbas tó tún ń ṣe ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn lábẹ́ bàbá wọn Olúbàdàn tilẹ̀ Ìbàdàn náà ni.
Rán o, ó yàtọ̀ sáwò ṣe ààrẹ òǹpìtàn kálékáko Láàjì Àbáàsì.
Akíkanjú ọmọlúàbí o lónìí.
Ẹ ní bínú, àṣà ò ṣe bẹ́ẹ̀ pẹ́ lóko rí o, ọ̀nà ló jìn, torí wípé kó bá lè dáa náà ni. À ń là á sọ́tùn, à ń là á sósì, à ń jù ú sọ́tùn, à ń jù ú sósì, à ń gbé sọ́tùn, à ń gbé sósì pé kó bá lè dáa náà ni o. Ẹ má bínú sí wa o.
Bájá ò làwọn a máa gbó wawawa, ìran àgbò wọn á sì máa kàn.
A dúpẹ́ o, ẹ̀mí ó tún ẹ̀mí rí o, ojú tó ra rí o, etí tún lè gbọ́ wa. Torí pé ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fà mu. Ẹni tá a bá rí o, ẹni tá a bá rí, àmọ́ tí ń là kọjá, a dúpẹ́ pa ríra wa o.
Gbọ̀ngbọ̀ngbọ̀n bọ́mọdé ó làwọn bàbá rẹ̀ ní kọ́ perí.
Mo wá ń kí gbogbo ọmọ Yorùbá o, mo kí gbogbo ọmọ Nàìjíríà, a mà kú ọ̀rọ̀ ìlú o, a kú bó ṣe rí lọ́tùn lósì, a kú bó ṣe rí o.
Olójúlówó tán ni ẹ máa ń sọ.
Ojú tó bá rí bí tí ò bá fọ́, ire ló kù tó tún máa rí o. A kú bí ìlú ṣe rí, a kú bí ibi tá a bára wa, àsìkò bá a ṣe ń ṣera wa ní orílẹ̀-èdè wa Nàìjíríà.
Ìtàn yàtọ̀ sáà lọ, ìtàn wúwo gbìngbìngbìn bí ó ṣe rìn.
Àkọ́kọ́ tá a bá máa ń wo ètò iná tá a máa fi yangàn tí mo ti bá ń ṣètò lọ́wọ́, tí màá sọ fún yín pé ó tún ti tàn, iná wa ló dáa jù, ó sì ti tàn. Ṣùgbọ́n kí ni wọ́n yan ọmọ wa o tó jẹ́ mínísítà fún nǹkan àmúṣagbára lọ́ba mágbára ńlẹ̀ o. Àníná o, láti ó ti lé lóṣù kan báyìí tá àti níná, tá àti níná. A sì ń dọ́gbọ́n sí i, à ń lo epo pẹtiróòlù, òun náà tó gbówó lórí o. Mínísítà, mínísítà Báyọ̀ Adélábù, Báyọ̀ Adélábù kó máa ró o, Báyọ̀ Adélẹ́bù pẹ́ẹ́pẹ́ẹ́ pẹ̀ǹkẹ̀lẹ̀ mẹ́sì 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 pẹ̀ǹkẹ̀lẹ̀ mẹ́sì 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 pẹ̀ǹkẹ̀lẹ̀ mẹ́sì. Nígbà wo ti mọ̀ pé inú wa ti bu lórílẹ̀‐èdè, èèyàn jẹ́ deputy governor Central Bank, à ń fi síbi ọ̀rọ̀ ọ̀nà orílẹ̀-èdè yìí, orílẹ̀-èdè yìí mo ti rí rí tá a ti ń gbéṣẹ́ télọ̀ fún kápẹ́ńtà, pẹ̀ǹkẹ̀lẹ̀ mẹ́sì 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 pẹ̀ǹkẹ̀lẹ̀ mẹ́sì, ó sì mẹ́sì wa up náà lóòótọ́. Àríná mọ́ o, pẹ̀ǹkẹ̀lẹ̀ mẹ́sì give us light o. Prepaid meter mò ń lò, mò ń sanwó o. Pẹ̀ǹkẹ̀lẹ̀ mẹ́sì, owó ara mi mo fi ra prepaid meter o. Give us light o. Pẹ̀ǹkẹ̀lẹ̀ mẹ́sì, we no see light o. Àríná lórí pé àríná náà la tún wà tí epo wọn. Ní ọjọ́ ọ̀sẹ̀ tá a bẹ̀rẹ̀ yìí, ọjọ́ ajé Monday ní ló yẹ ká bẹ̀rẹ̀ gbogbo àwọn ọba tá a pè fún ètò tá a fẹ́ ṣe pàtàkì tàwa Yorùbá ní inú oṣù tá a wà yìí, ọjọ́ 25 oṣù May 25, 2024. Gbogbo tá a ní ní ìsìn báyìí kò ju bí 20 ọjọ́ lọ. A sì lọ máa fún àwọn ọba níwèé ìpè ní, kì í ṣe pé a pè wọ́n nìkan. Àní tó bá ti dọjọ́ Monday, á bẹ̀rẹ̀ sí ní lọ. Àwọn òṣìṣẹ́ aláàbò tí wọ́n máa tẹ̀lé wa, ẹ ti mọ̀ pé ọ̀nà ìlú ọ̀lọ́. Ẹ rí i pé èmi náà mo challenge IG, Inspector General of Police, pé bàbá Ẹgbẹ́tókun, bàbá ẹ gbé ẹ káwọn òṣìṣẹ́ aláàbò yín lẹ̀, ẹ kàn wọ aṣọ bẹ́ẹ̀ mi náà ṣe wọ aṣọ yìí lẹ́yìn nìkan sọ, ẹ wa mọ́tò látàbújá, ẹ sì wá wá sí Yewa nípínlẹ̀ Ògùn kẹ́ ẹ tó wà padà. Tẹ́ ẹ bá fi lè lọ, tẹ́ ẹ bọ̀ lálàáfíà, á kàn sára sí yín bàbá. Nígbà tí wọ́n sọ wípé àti mature débi pé ká lo state police, àmọ́ ìyẹn ti lọ mú mi, ẹni tó sọ̀rọ̀ ti lóun ọ̀jọ́ bẹ́ẹ̀ mọ́, wọ́n ti padà ń bi ọ̀rọ̀. Nígbà ọ̀rọ̀ ń lọ lórí èèyàn ẹ̀pá wa náà ní ìsìn báyìí, táwa náà bá dẹ̀ fẹ́ lọ, a gbọ́dọ̀ gba àwọn òṣìṣẹ́ aláàbò ìpètò, ẹ gbà wá o, ẹ dáàbò bò wá o, ẹ ràn wá lọ́wọ́ o. A ti gba àwọn òṣìṣẹ́ aláàbò tí wọ́n máa tẹ̀lé wa lọ fún àwọn ibi tí a fẹ́ lọ. Ilé epo bá wọ́n, epo náà wọ́n débi wípé a ríra ni.
Ládùúgbò tí mò ń gbé, tí epo bá wọ́n lọ́pọ̀lọpọ̀ bòmí, àwa máa ń rí epo rà. Kò sí rárá, kò sí ilé epo tó ta epo. Èyí tó wá bani nínú jẹ́ jù ni wípé àdúgbò mi, ọ̀pọ̀lọpọ̀ ń gbẹ́ kànga léyìí tó ṣe wípé kò sùn dáadáa. Ìwọ̀nba àwa tọ́lọ́run bá ní ká ní borehole, àwa náà là ń pèsè omi fáwọn èèyàn tó bá jẹ́ ará àdúgbò tí wọ́n ń mu. A máa ń pọ́ǹpù omi lẹ́ẹ̀mejì ní ojúmọ́. Tó pé gbogbo ìgbà tí Báyọ̀ Adélábù tí wọ́n yọ náà wálẹ̀, wọ́n ní owó táwọn expect ládùúgbò wa, àwọn èèyàn sanwó. Àwa tá a sì ń sanwó, tá a ń lo prepaid meter, tá a jàjọba lólè, tá a bá páàsì, wọ́n tó fìyà jẹ wá. Nígbà tí ò sẹ́ni tí ó mú yín, kò sẹ́ni tí ó sùn yín sí kóòtù, kò sẹ́ni tá a rojọ́ yín fún ju Ọlọ́run ọba lọ. Ẹ bá rò pé àlè rojọ́ yín fún yẹn, wàláì oògùn ní mo mẹjọ́ rò. Bí mo ṣe lè rojọ́ yẹn fún èèyàn náà, mo lè rojọ́ yín fọ́lọ́run. Epo 5,000 là ń rà lójúmọ́, tá a dẹ̀ fi pọ́ǹpù omi lẹ́ẹ̀mejì fáwọn èèyàn. Tá a bá fẹ́ ṣe program, á ṣe program, àwọn èèyàn charge. Báyìí, 5 litre, kíní kẹ́ẹ̀gì 5 litre, 10,000, ₦12,000 là ń rà epo tó ṣe wípé tó bá ṣiṣẹ́ jù pẹ̀lú generator ńlá, ìní ó lo 2-3 hours. Ibi tíjọba sọ wá dì nù. À ń repo 5,000 náà tẹ́lẹ̀, à ń pariwo pé ó ti wọ́n jù, pé ìjọba Nàìjíríà lágbára, tí wọ́n bá sọ lítà epo di ₦100, wọ́n ó jèrè. Ṣùgbọ́n ibi tí àjẹbánu bá ti ba nǹkan jẹ́, ìyìn tí ń kó bá wa lówó wa. Náírà ni ò lágbára. Nígbà tí ọ̀rọ̀ kinní bẹ̀rẹ̀, àwọn kan tó wà l'Amẹ́ríkà, àwọn ń ra epo ní $2, $3. Wọ́n bá fẹ́ máa gbé $3 sí náírà. Mo ní àìpé orí nù. Tínú èèyàn ò bá bu tán, ọ máa fi dọ́là rate owó Nàìjíríà, dọ́là tó ṣe pọ̀ ya yẹ̀yẹ́ lára owó Nàìjíríà tẹ́lẹ̀. Mo ní àwa ń ra epo ní ìsìn, epo tí wọ́n, à ń ra epo nílé epo, wọ́n ń ta lítà ní 1,000, 1,200. Ìjọba ò sì rí nǹkan kan ṣe, àfi káwọn EFCC ọmọ ilé àwọn ọmọ kéékèèké sí, wọ́n ń ṣe yahoo, wọ́n ń ṣe yahoo, àwọn ọmọ ọmọ lẹ́kì. Mo ní sẹ́yìn tẹ́ ń bẹ ní London, tẹ́ ń bẹ l'Amẹ́ríkà, ṣé ẹ lè repo ní $1,000? Torí pé ₦1,000 wa ó lágbára ju dọ́là lọ tẹ́lẹ̀. $1, ₦1 wa ó lágbára ju dọ́là lọ. Owó wa ní kíjọba ó tún ṣe, ọrọ̀ ajé ní kẹ́ ẹ tún ṣe. Ìní ń fa tí nǹkan fi ń wọ́n wá àbáàdì. Wàláì, ara ní ìlú. Mo tún fi ọba tó dá sánmọ̀ méjèèje búra, ara ní aráàlú gan-an, inú ìlú ó sì dùn. Tí nǹkan kan bá lọ ṣe àṣìṣe kan bá lọ ṣẹlẹ̀, aráàlú wọn ò lè káàánú yín, torí pé bí ìwọ̀ ọ̀dájú. Adẹ̀sọ fásiwájú Bọ́lá Ahmed Tinubu, ìyẹn máa ń kálá, èèyàn máa ń dájú. Àwọn kan ń bẹ níbi kárówó nílùú wọn ti ń jẹ. Tẹ́yìn náà bá wá fara nírú àwọn bẹ́ẹ̀, wọn ara wọn ò lè dẹ̀, ara ò ní dẹ̀lú o, àfi kẹ́ ẹ fara ní àwọn tó ń fara nílùú. Wàhálà ara ní ìlú, gbogbo ìlú wa dá páro, kò sí epo lásìkò tó ń jẹ wọ́n. Coca-Cola ká máa rà ní ₦400, Maltina méjì pẹ̀lú mílíìkì kan, ká máa ra Maltina, ká máa rà ní ₦500. Ojú òsì tì yín, ẹ̀yin lówó lọ́wọ́, ẹ̀ ń kówó òlú, ẹ̀ ń jẹ́ńjẹ ọ̀fẹ́, wọ́n ń gbé bọ́jẹ́ẹ̀tì káwájú yín. Àwa ò lè mu mílíìkì láyé ìjọ́un. Ta ló mu mílíìkì? Ta ní ń sínwín? Àwọn ọmọdé la máa ń sínwín. Àwa tó agolo mílíìkì pọ̀, àwa máa jù iye tó bá ré sáà lè dẹ̀ wò mọ́. Aráàlú ò rí mílíìkì mu. Ẹ lọ sí UCH nìbàdàn, hospital tó jẹ́ hospital federal government, Central Bank ní UCH. Yàpò rẹ̀ wò ní Béèyàn bá dé UCH, tí wọ́n kọ́ máa béèrè ni pé ṣé ẹ lówó lọ́wọ́? Look at that statement. Ẹ wá rò pé Ọlọ́run ò ní bínú sí yín. Á rojọ́ yín fọlọ́run. Ẹjọ́ yín tá a sì ń rò fọlọ́run, kọ́lọ́run ọba lè jẹ yín yà la fi ń rojọ́ yín fọlọ́run. Tẹ́ bá dé UCH ńbàdàn, ní tí wọ́n kọ́kọ́ máa béèrè ni wípé ṣé ẹ lówó lọ́wọ́? Federal government ló ní o. Wọ́n wàá bẹ̀rẹ̀ test oríṣiríṣi, wọ́n á máa fi èèyàn sí experiment, wọ́n wàá máa dà yín sí bá sí bo. Kò sí sí àánú, kò síṣẹ́ ìwòsàn mọ́. Tálákà ò lè lọ UCH, ìwọ tó o bá lówó lọ́wọ́ ni. Gbogbo ẹ̀ náà lẹ sì ń gbọ́, gbogbo ẹ̀ náà lẹ ń gbọ́. Béèyàn ń kú lọ báyìí, àwọn nọ́ọ̀sì dẹ́gbẹ́ emergency dé tó wà nú mọ́tò, ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run, wọ́n máa wò lọ, wọ́n máa wò bọ̀ ní àfi tẹ́ bá tó rówó. Nǹkan ìjọba náà sì nu. À ń rojọ́ yín fọlọ́n kọ́lọ́n ó lè jẹ yín yà ní wàláì. Yín máa rojọ́ yín fọlọ́n báyìí ni. Ọdún kan ló ti pé, ọdún kan ló ti pé. Ìnira yìí wá pọ̀. Ẹ wo tépo dálẹ̀, ẹ wo tépo dálẹ̀. Kò sẹ́ni tó lè jẹun kánú mọ́, kò sẹ́ni tó lè jẹun kánú mọ́. Ara wa nílùú, a sì ń sọ fúnjọba Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kálá dájú wùwà ká ṣé àwọn kan níkà, àwọn àríjẹ ní mọ̀dàrú, àwọn tí Buhari ti kó bẹ́ẹ̀ tí wọ́n bẹ́ẹ̀ ń bí ọrọ̀ ajé ìlú lé wọn dànù. Torí gbogbo wa la mọ̀ gbá tí Buhari ń lọ tí ń yan àwọn èèyàn síbi ọ̀rọ̀ epo, bẹ́ẹ̀ ṣe bùkẹ́diwọ́ nì, tí ń yan àwọn Fúlàní tí ò lépo, tí ń yàn wọ́n bẹ́ẹ̀, tí ń kọ́ àwọn Yíbò bẹ́ẹ̀, tí ń mú èèyàn kan nílẹ̀ Yorùbá, tí ń mú èèyàn kan ní Niger Delta, tó ká àwọn Fúlàní bẹ́ẹ̀ lọ rẹpẹtẹ. Ìtẹ bó o lẹ ṣe rò pé yóò rí? Àbá àti gbàgbé lọ́dún tó lọ, bó o la ṣe rò pé yóò rí? Bá a ṣe rò pé yóò rí náà ní ń rí, bẹ́ẹ̀ náà ní ń rí. Ìnira ẹ wá pọ̀, àríná, àrómi láti bíi 30 ọdún nílẹ̀ Ìbàdàn báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àdúgbò tómi ti dé, omi ń lọ ńbẹ̀. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ òṣèlú padà, Ajímọ̀bí ṣèjọba odidi ọdún 8, Sẹ́nẹ́tọ̀ Isiaq Abíọ́lá Ajímọ̀bí. Tí gómìnà bá ń lọ, àwọn ọkọ̀ rẹ̀ àwọ̀ gbọ́ nílé wa, àrómi ẹ̀rọ fọ́dún 8. Gbogbo àwọn ibòmíì ń bẹ, ohun tó yẹ pé ó lè jẹ ní ohun tó jẹ́ property state nù o, tó ṣe pé lé omi yìí yẹ tó lè fi generate iná, àrómi ẹ̀rọ. Bọ́ọ̀ ta tó wá ń gbẹ́, àrí pẹtiróòlù. Ìjọba sì láwọn ti fún àwọn stéètì láṣẹ, ẹ pèsè iná, òǹdà pé ẹ̀yin ìpínlẹ̀ ẹ pèsè iná, òǹdà. Ọ̀rọ̀ ìlú ẹ sì ní àfọkànbalẹ̀. Àwa náà ti mọ̀ pé àfọkànbalẹ̀. Ẹ sọ fún wa pé yóò le, àti rò pé ọdún kan ni ó fi le. Ìtawà rò ní pé bíjọba ṣe yọ sọ́bsidì kúò, tá a fi ìnira lò fọ́dún kan, ìta gbọ́ ni pé tọ́dún kan bá ti pé báyìí o, owó epo ó ti di ₦200 o. Gbogbo àwọn rìfáínárì wa ti bẹ̀rẹ̀ iṣẹ́ o, kìíní kan. Ṣùgbọ́n kíjọba wa sọ̀rọ̀, ṣé rúmọ̀ ní tá à ń gbọ́? Wọ́n ní gbogbo ibi tí wọ́n ti ń fọ epo wa, àwọn British, àwọn kinní kan, iléeṣẹ́ kan, nǹkan kan, àwọn ni wọ́n lágbára rẹ̀ pé Nàìjíríà epo wa, àwa gbòòrò tó láṣẹ lórí rẹ̀. Abẹ́mọ̀ wá gbà wá láfíríkà, ẹ gbà wá láfíríkà. Ṣé kò mọ́ wá jọ bẹ́ẹ̀? Rìfáínárì ò lè ṣiṣẹ́, ìjọba á dẹ̀ waste owó. Yàtọ̀ sáwọn rìfáínárì tá a ti ní ìpínlẹ̀ Ògùn, rìfáínárì lè dúró ń bẹ̀. Ẹ já wo àwọn rìfáínárì míì kíjọba ó kọ́, káwọn aládàáni ó kọ́, kí stéètì náà ó kọ́. Ṣé wọ́n ń flag wa ní àbí network? Ṣé flag ní àbí network o? Báyìí pa ti ń sọ̀rọ̀ jù, torí a rí i pé kinní yẹn ti ojú òpó yẹn ti ó ti dúró. A rí i pé ojú òpó yẹn ó sinmi sára. Ìnira yìí pọ̀. A fẹ́ ṣètò nísìnyí báyìí. Ó yẹ ká ti lọ fún àwọn ọba níwèé pé tó kábíyèsí o, afẹ́kẹ́ wá o.
Ọ̀rọ̀ yìí kàn yín o, ọ̀rọ̀ ọ̀tàn ni o, ọ̀rọ̀ ọgbà ni o, epo wọn à lè lọ. Kàkà tẹ́lẹ̀, tí n bá fẹ́ lọ láti Ìbàdàn lọ sí Ìlọrin, epo tá a máa ń lò láti Ìbàdàn lọ Ìlọrin bóyá ₦5,000. Béèyàn bá lọ láti Ìbàdàn lọ Ìlọrin ní ìsìn báyìí, ₦25,000, ₦30,000 ni. Ìjọba sì mọ̀ náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi tá a ti ń repo, wọ́n ti dọ́gbọ́n sí o, afẹ́fẹ́ wọn máa tà fún wa tí wọ́n láwọn ń tepo. Tẹ́ ẹ bá ní kẹ́lòmíì ó ta epo 5 litres sínú kẹ́ẹ̀gì lẹ́ẹ̀rá sírí wọn. Wọ́n ń jà wá lólè, ìjọba ń fara ni wá. Ìnira yìí wá pọ̀ débi wípé a wá rẹ́rìn síjọba. Kéèyàn sọ fún mi, ẹ wo nǹkan, gbogbo nǹkan wọ́n. A ní mo ajáde, àwa ya ibìkan fẹ́ jẹun, èmi sì ti ra ìgbà tá àti máa ráyè travel tó di pé gbogbo fún ètò ààbò, a bá fẹ́ ra oúnjẹ bíi tíjọ́ mo pè é, mo bá ní àà mi jẹun púpọ̀, àmàlà ₦200 náà ti wà òkè. Nígbà wo gbèdé òkèlè kan níbo? Mo ní ibo lẹ́yìn ti wá? Ìlú ilé ìlàjọ ń gbé. Ọlọ́run mọ̀ ṣàánú wa lórílẹ̀‐èdè. Ẹ̀wà bọ́ gàárì. Ìlú le o, ìlú le o, ara ń nílùú o, ìlú ò sì rẹ́rìn, ìlú le. Ìjọba Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ìlú le. Ẹ gbé òfin dìde, ẹ gbé àwọn ìlànà dìde. Àwọn mínísítà tẹ́ ẹ bá ní tí wọn ò bá wà function, kìí sóye ìdílé, ẹ gbá wọn dànù. Ìtẹ́sí máa ṣe fún wọn, state tẹ́ ẹ bá ti mú tí ò wà function, ẹ fi dùn wọ́n, ẹ mọ̀ mẹ́lòmíì. State kò pẹ́ dandan, state mẹ́ta, state kan lè ní mínísítà mẹ́ta, kẹ́ ẹ mọ̀ fẹ́ nìkan pé àti mọ́ lórí ibú kan lára yín tí ò ṣe nǹkan kan. Nígbà gbogbo ọmọ state bá ń fún lépè, tó bá dọjọ́ iwájú, tó bá fẹ́ fàyàn lẹ̀, wọ́n fò lórí pípé lẹ̀, wọn ò ní fẹ́ wèrè lẹ̀. Kí ló dé? Kò sétò ààbò, ikú di tọ́rọ́ kọ́bọ̀, ìwà àbàjẹ́ ó wá ń gògò, kò síwọ́ ọmọlúàbí, kò síwọ́ ọmọlúàbí. Ẹ bá dórí social media, ó tiẹ̀ ti rọ̀ lára àwọn àáfàá wa díẹ̀ náà nísìnyí. Dáradára tí ọ̀kan wọn ni wọ́n máa sọ nígbà táwọn sì ń jẹ oúnjẹ sàárà. Àwọn ọmọ ọ̀lẹ aláìníṣẹ́, àwọn àáfàá orí social media, ọ̀lẹ aláìníṣẹ́. Nígbà tíjọba ọmọ gba táàsì lọ́wọ́ yín, ẹ bá ń bí léèrè, ṣé kéwú ló ń kọ́ mọ ni àbí kí ló ń ṣe? Ọ̀ ń pèrè láàfáà, ọ̀ kọ̀ọ̀kan níṣẹ́. Àwọn dáàdì tiwa, gbogbo àwọn èèyàn tó ní mọ̀tàlá lọ́dọ̀ wa, wọ́n níṣẹ́ lọ́wọ́. Ìyí táwọn bàbá tó bí wa kórìíra jù ní kọ́ ọmọ láàfáà ni ọ́. Iṣẹ́ kí ló ṣe? Iṣẹ́ àfáà, iṣẹ́ àfáà bò ó níṣẹ́ lọ́wọ́. Nígbà àgbà bá dé ni làwọn bàbá wa ń jókòó, wọ́n ń dáko, wọ́n ń jẹ́ télọ̀, ẹlòmíì ń jẹ́ tíṣà, bámbámbám lórí iṣẹ́ tí wọ́n ń ṣe. Tí wọ́n bá wá rìtáyà tán ni wọ́n wà ṣẹ̀ṣẹ̀ wàá jókòó ńlé. Gbogbo ìgbà tí wọ́n ń ṣe náà, wọ́n ń dá àwọn èèyàn lóhùn, àmọ́ wọ́n ń gba ibi iṣẹ́ lọ. Pẹ̀lú ní nǹkan nígbà wọ́n ń jẹ oúnjẹ sàrà, wọ́n á bọ́ sórí social media, wọ́n bẹ̀rẹ̀ sí ní búra wọn. À ń mú lẹ́tà bọ̀ o, ẹ̀ ń gbéra ayé lọ ilé ẹjọ́ o. Ní tí Ìsìláàmù dì, Ìsìláàmù dóúnjẹ fáwọn ọ̀lẹ́ èèyàn. Àwọn wà á máa bẹ́ lẹ́sìn ìbílẹ̀ nígbà wọn ò bá rí nǹkan kan wí mọ́. Ẹ máa bẹ́ lẹ́sìn ìbílẹ̀. Ìbẹ́ tó ti bẹ̀rẹ̀ ní ìsìn, ẹ tó ti bẹ̀rẹ̀. Tó bá yẹ wàá máa ní pé kínní bàbá wa Muyideen Ajani Bello lọ ṣe wáàsí ní tí yóò jáde lẹ́nu wọ́n dẹ̀ tó ń proud láti sọ pé Yorùbá ò dáa, Yorùbá èyí ṣèràn gidi. Wọ́n dẹ̀ tó sọ pé Yorùbá èyí ṣèràn gidi, pé tí wọ́n bá níta ló wí bẹ́ẹ̀, sọ pé mi ní kéèyàn máa sọ pé ìrìn èyí ṣèràn gidi. Kí lèèyàn ń pera èèyàn yẹn? Kéèyàn mọ ní bàbá òun èyí ṣe bàbá gidi. Tó bá ní Yorùbá èyí ṣèràn gidi, o ti bú bàbá rẹ, o ti bú ìyá rẹ, o ti bú ìlú rẹ, o ti bú ẹbí rẹ, o ti bú ara rẹ. Ìran gidi nìran Yorùbá la fi jọmọlúàbí. Kí wàá ní Yorùbá èyí ṣèràn gidi sí? Wọ́n ní lókè ọya táwọn ti wá, wọ́n ní Yorùbá, torí pé Yorùbá ní pé tá a bá ń jà bíi kákú kọ́, ṣùgbọ́n lókè ọya táwọn bá ń jà, ẹnì kó kú fẹ́ nìkan ní táwọn èyí ṣèràn gidi sínú o, nígbà táwọn ò ti jàjà kú. Bẹ́ẹ̀ dẹ̀ ni tí Yorùbá bá ní tá a bá ń jà bíi kákú kọ́, ọ̀nà méjì ló pín sí. Àkọ́kọ́, Nílẹ̀ Ìbàdàn, àwọn olóyè a máa bára wọn jà. Tí wàhálà bá wá dé, tí ọ̀tá bá fẹ́ gbógun ká ẹnìkan mọ́lé, wọ́n ó fìjà lẹ̀, wọ́n dáàbò bò ó. Irọ́, tá a bá ń jà bí ká kúkọ́ o. Wọ́n ó fìjà tí wọ́n bára wọn jà, bóyá wọ́n ní dúkù tẹ̀m̀bẹ̀lẹ̀kun. Tí wọ́n bá wá rí pógun ọ̀tá fẹ́ wọlé, wọ́n ó fogun ọ̀tá yẹn lẹ̀, wọ́n dáàbò bo ara wọn. Tá a bá ń jà bí ká kú kọ́kọ́ wọn. Bẹ́ẹ̀ náà sì ní nílẹ̀ Yorùbá, tógun ìta bá fẹ́ wọlé Yorùbá, gbogbo àwọn ọba, bóyá wọ́n ní dúkù ni, wọ́n ń sọ̀rọ̀ ọlẹ̀ ní ọ̀fọ̀ ọlẹ̀ ni, wọ́n ó fi ilẹ̀ ń gbà wọn, wọ́n ó dìde, wọ́n dáàbò bora wọn. Pé tá a bá ń jà bí ká kú kọ́ o, ìkànnù. Ẹlẹ́ẹ̀kejì, ìwọ àtèèyàn ń jà, ọwá nǹkan kan wá mú ìwọ ló ní ẹ̀rọ nǹkan náà lọ́wọ́, àbẹ́gbòogi tí wọ́n fi wòsàn lọ́wọ́. Ah, bàbá òun kinní kan lọ́mọ̀ mú. Ah, èmi ní nǹkan rẹ̀ lọ́wọ́. Yóò lọ bá, ah, Àkànjí, ah, wọ́n lórí ọ o sì sọ. Ah, bá a bá ń jà bí kákúkọ̀ ọba ti ránṣẹ́ sí mi, ọyá gba ìlélẹ̀. Àwọn bàbá wọn kọ́kọ́ mú gàásì kan lójú ẹni yẹn tí ó fi lè mọ̀ yí pé kì í ṣe pé òun fún ní májèlé jẹ, yóò mú yá wá fún lò, ara rẹ̀ ó gbádùn. Bá a bá ń jà bíi kákúkọ́, Yorùbá nu. Èyí tó tún lọ bẹ́ẹ̀ pẹ̀lú èèyàn tí èsè tójú ogun, èèyàn bóyá èèyàn àtèèyàn jọ ń yan odì, bàbá rẹ̀ ló kú ni, ìyá rẹ̀ ló kú ni, Ọlọ́run má jẹ́ á rí kú ọmọ, Ọlọ́run má jẹ́ á rí kú aya, ọwọ́ agbọ́ yóò dìde lọ kí i pé à, tá a bá ń jà bíi kákúkọ́, pé à, Àyìnlá, sọ gbọ́ pé bàbá ọ̀rẹ́ rẹ̀ kú ni? Ọ̀rẹ́ mi wo àjọ ń yan odi kọ̀ọ̀bá àìrọ̀ ò, bẹ́ẹ̀ bá ń jà bíi kákúkọ́ o, lọ kí i. Àbọ̀ ọ̀gbọ́n ni oko kínní jóná, lọ kí o, bá a bá ń jà bíi kákúkọ́ o. Àbọ̀ òní ni Ọlọ́run ló tiẹ̀ kó yọ, mọ́tò rẹ̀ ó kó jàǹbá, lọ kí o, bá a bá ń jà, torí pé wù ni Ọlọ́run kó yọ, bá a bá ń jà bíi kákúkọ́ tí Yorùbá ń wí nù. Ká wá gbọ́ lẹ́nu àgbàlagbà tó sì jẹ́ Yorùbá, tí sì ti ń sọ̀rọ̀ bọ̀ tó ti lé lógójì ọdún, tí wọ́n sì mọ èdè Yorùbá. Kì í wá sọ pé a sọ briefly pé ahọ́n ló gbé mi. Wọ́n sọ pé tẹ́ bá níta ló sọ bẹ́ẹ̀, sọ pé mi ni. Ọlọ́run kọ mọ́tómọ́tó, Ọlọ́run sì kọ gírímọ́káì. Ntẹ́ ń ṣe ń gbà kan, tẹ́ ẹ̀ mọ̀ ṣe wáàsí, tẹ́ ẹ̀ mọ̀ rídíkù ran Yorùbá. Gbogbo kẹ́ ẹ tó lọlẹ̀ Haúsá, Ìbàdàn náà wọ́n bí sí, ibẹ̀ náà lẹ gbé, ibẹ̀ náà lẹ ti jẹ́ nǹkan kẹ́ ẹ tó lọlẹ̀ Haúsá. Ìwá sí pé kẹ́ ẹ wá máa sọ Haúsá ò ní tàn rẹ, wọn ò ní wà rẹ nígbà wọn Fúlàní ti bà tiwọn jẹ́. Ṣé ràn rẹ ni wọ́n ń jà tí wọ́n ń para wọn? Àwa yìí ṣe bẹ́ẹ̀ ńlẹ̀ Yorùbá. Ìdínú tílẹ̀ Yorùbá fi wá jẹ̀lú alálàáfíà dòní. Ẹ lè gbọ́ pé ńlẹ̀ Ìbàdàn, nílẹ̀ Yorùbá, àwa ń para wa. Ibi tó wà peaceful, tó safe jù, ilẹ̀ Yorùbá yìí ni. Dọ̀lọ́ ọ̀sẹ̀ wọ́n ń para wọn. Ọ̀rẹ́ o, bàbá wa Muyideen Àjàní Bello, kí ni wọ́n ń para wọn sí lórí nílẹ̀ Haúsá? Tẹ́ sọ pé nílẹ̀ Haúsá, téèyàn méjì bá ń bára wọn jà, ẹnìkan yà kú fẹ́nìkan. Ó dá sí nínú ṣẹ̀ríà Islam tẹ́ kà fún wa. Ànábì sallallahu alaihi wasallam ní pé tí mùsùlùmí méjì bá fi lè wọ́n yanra wọn lódì, kì í ṣe pé wọ́n tún yàdá síra wọn o, wọn ò kíra wọn, tí kan fi wá kú, àwọn méjèèjì ọjọ́ wọ náà ni. Plain Quran ló tó wá sọ pé tí mùsùlùmí kan bá máa pa mùsùlùmí ọmọ ìyá rẹ̀ lámọ̀ọ́mọ̀ fojúlẹ̀ kọ́ yọ ọmọ kírun, àmọ́ Ọlọ́run ò ní gbà á. Ṣé Islam náà ní ń bẹ lára wọn? Gbogbo èlé làwa ti ní ló jẹ́ Islam òye wa, ló jẹ́ Christianity òye wa. Torí before Islam, before Christianity, àwọn bàbá wa ní manner, character wọn sì dáa. Ìjẹ́ ọmọlúàbí wa ńlá fi yàtọ̀. Àwọn àáfàá ńlá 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 tó já àwọn àáfàá tí wọ́n lọ káàkiri, wọ́n délẹ̀ Yorùbá, wọ́n dé bàbá lánàá tó dáa. Àwọn Pọtugí wá, wọ́n bá. Àwọn Germany wá, wọ́n bá. British wá, wọ́n bá. Spain wá, wọ́n bá. Amẹ́ríkà wá, wọ́n bá. Pé ìlànà tó dáa la nílẹ̀ Yorùbá, ìjọmọlúàbí, ìjátò. Tí gbogbo nǹkan bá wá fẹ́ dàrú, tá a bá rójútu ẹ̀ mọ́, àmọ́ àwọn ọba aládé, àwọn àgbà ọba ń bẹ tá a lọ bá. Tí àwọn náà bá tó fà á fà á fà á tì láàrin ara wọn, ọwọ́ akú alájọbí. Níbo la alájọbí á padà sílé Ifẹ̀? Ẹnikẹ́ni tí bá ń bẹ lórí àpèrè nílé Ifẹ̀, Ọ̀ọ̀ni á wà á fi tì sí lọ́dọ̀.
Ìjọmọlúàbí, ìjẹ́ èèyàn re tiwa nu. Eléyìí sì ti wà ńlẹ̀ bẹ́ẹ̀ lọ́jọ́ gbọ́n. Kì í wá ṣe pé ẹni tó jó ń wáàsí, tó jẹ́ bàbá fún wa, tó wá jọmọ Ìbàdàn ní wá ń sọ pé ìran Yorùbá ìran bú ni wá, àì ṣèran re. Torí pé kí ni àwa ní tá a bá ń jà bíi kákúkọ́. So nítorí táì fi ṣèran re ni pé táwọn Fúlàní bá ń bára wọn jà, ẹnìkan para wọn, nítorí pé wọn ì ṣèran re mìíràn ti wá dà. Èyí ò sì pè wá lójo. Ìran jagunjagun ni wá. Tá a bá di pé ká fẹ́ jagun, ẹ̀ṣọ́ kan kì í gbọ́fà lẹ́yìn, iwájú lẹ̀ṣọ́ ti ń gbọ́fà. Ẹ sì rí ẹni tó bá jẹ́ ẹ̀jẹ̀ ẹ̀ṣọ́ nígbà kan tójú ogun le, táwọn èèyàn ń tírẹ́tì gbogbo àwọn èèyàn ní lọ́mọléèmí ẹ̀ṣọ́. Èèpẹ̀ ilẹ̀ Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá wọ́n ti bí mi bẹ̀ náà ní kù sí. Èèpẹ̀ ilẹ̀ Yorùbá ni mí, ń sà nírọ̀ ẹ̀ṣọ́ èyí sá fún kú o. Tí n bá fi lè sá mo kú ònú ẹ̀ṣọ́, tí n bá lè sá mo kú ònú ọmọ Ọ̀rànfẹ̀ onílé iná, mo kú òun bẹ̀ ni. Torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan ń bẹ tá a mọ̀ mọ́ láyé ìjọ́un. Tí ẹ̀ṣọ́ bá lọ sójú ogun, tí wọ́n wá wo ẹ̀yìn rẹ̀, tí wọ́n rí i pé ó gba ọfà lẹ́yìn, wọ́n ò ní wọ́n mọ̀ sí níṣẹ́ ẹ̀ṣọ́ pé ó fẹ́ sá lọ fàáfi bá. Ọ gbọ́dọ̀ kó sí gbogbo bógun ṣe le tó, ẹ̀ṣọ́ máa dàyà kọ ogun ni. Pé wọ́n sì máa ń ní bìlífù yìí pé káwọn ó kúkú ẹ̀ṣọ́. Èyí téèyàn fi lè proud jù nílẹ̀ Yorùbá ni èmi ẹ̀ṣọ́, èmi ọmọ ẹ̀ṣọ́. Wọ́n máa fi proud, wọ́n máa fi ṣe fáàrí, wọ́n máa fi ṣakọ. Kì í ṣe kò sọ wá dìran pé a wá lójú, ìran alágbára ni wá. I always say it. Pẹ̀lú ògo Ọlọ́run, gbà bá fẹ́ sọ ìtàn tí Ọ̀túnba Abímbọ́lá Davis ní kí n sọ kí wọ́n tó jáde láyé. Tá a bá fẹ́ sọ ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n, àwọn emir lábẹ́ Sọ́tánù Sokoto, emir 17, 17 emir ni wọ́n gbé dìde kí wọ́n gbógun wálẹ̀ Yorùbá. A sì pa gbogbo wọn, kò sí emir kan tó lọ. A ṣẹ́gun gbogbo wọn. Àwa ń jagun láti dáàbò bo ilẹ̀ wa. Lásìkò tá a sì ń sọ yìí, gbogbo ilẹ̀ Yorùbá sì ń bẹ nínú ọ̀tẹ̀. Àwọn ò gbà fáláàfin mọ́, àwọn ò sí lábẹ́ Aláàfin mọ́. Àmọ́ ńgbà wọ́n rí pé àwọn emir ń bọ̀, ṣé ńgbà tẹ́ ẹ ti gbà lọ́rin, ìyẹn ní wọ́n á jẹ́ kẹ́ ẹ rò pé kíní à ẹ lè mú wa tá a bá fẹ́ flush yín out nílọrin. Ṣùgbọ́n torí bàbá wa là ń bá jà, ọ̀tẹ̀ tí wọ́n bá láàfin dì ló jẹ́ kẹ́ ẹ ráyè jókòó ńlọrin. Níjọ́ wọn wá fẹ́ jó yé wọn, gbogbo emir àwọn wọn jẹ́ wọn ó dé. Àwọn èèyàn wa náà jáde, ọ̀yá face to face. Ìjọ náà wọ́n mọ̀ pé nǹkan ju nǹkan lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn historian ńláńláńlá ni wọ́n kọ, tí wọ́n kọ tàn yẹn. Torí ìran jagunjagun ni wá. So arọ bàbá wa Alhaji Muideen Bello, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣẹ̀ṣe rò pé bóyá ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn oníṣẹ̀ṣe ní ló rí dínkù. Rárá, gbogbo ọmọ Yorùbá ní, including ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ó rí dínkù Olúbàdàn, ó rí dínkù Ọ̀ọ̀ni, ó rí dínkù gbogbo ọmọ Yorùbá pátá, ó rí dínkù Aláké, gbogbo tí ń jẹ́ ẹ̀jẹ̀ ó tù pátápátá ló rí dínkù. Kéèyàn lanu gbàgà kó sì jọ ọmọ Yorùbá kó ní ìran òun èyí sì ràn rí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, bàbá wa ti ń dàgbà, èyí tẹ́ ẹjọ́ mọ wọn, ẹ̀yin ajá náà sì wọn, ẹ máa pè wọ́n ṣàkíyèsí. Torí ayé social media aláwa yìí o, bẹ́ẹ̀ yẹn bá sọ̀rọ̀ ojú ẹsẹ̀ ni ó ti gbèsè. Àtọ́ bá sì kọ sóńkálukú ni ó fi fún yàn lésì. Torí bó ṣe bẹ̀rẹ̀ ńgbà náà ni, tí ń gbọ̀ bá tó yá títa lọ́lọ́run bá tó jáde, àmọ́ níta lọ́lọ́run tún dé o, ta lọ́lọ́run tún dé. Torọ́rọ̀ ilẹ̀ Yorùbá sì máa káàyàn la jura wọn lọ, bó ṣe kémi náà náà nu. Oníṣẹ̀lẹ̀ mọ́ ló tún ń bú ó tún ń bú àwò, àwò sì sọ ẹ ṣe wáàsí fún wa bá a ṣe ṣàlùwàlá fíkìú, bá a ṣe ṣàlùwàlá, bá a gbogbo kẹsẹ̀tì tálájí wa Muyideen Bello ṣe pátáláyé, ọyẹ ẹ mú wáàsí tẹ́ ẹ ti sọ fún wa bá a ṣe ṣàlùwàlá, tá a bá bímọ bá a ṣe fárí ọmọ, àbíyùn kò lè tà, ayé ọ̀fẹ́ gbọ́, bó láṣẹ sọmọ lóókọ, kí ni fárídù, Kí ni súnà? Kí ni mustahab? Ẹ ṣàlàyé ẹ̀ fún wa. Tó fi wá dé nígbà bá kú ńbẹ̀, bá ṣe wẹ òkú, bá ṣe gbẹ́ jìnnìṣà òkú, àárí késẹ́ẹ̀tì yín. Ó gbélé ló kàn wá nà, ọ̀rọ̀ ẹ̀sìn tiwa nìyẹn. Ọ̀dà tá a bá kúrò lórí rẹ̀, bá ṣe ṣàlùwàlá, ẹni tó bá fẹ́ wẹ̀ sí ìsìláàmù, bó láyé ó ṣe wẹ̀ sí ìsìláàmù, àwọn ìwẹ̀ tá à ń wẹ̀, ìwẹ̀ jánábà ni, ìwẹ̀ tá a fi ń wẹ̀ sí ìsìláàmù ni, ìwọ̀n nǹkan tóbìnrin bá parí nǹkan oṣù ni, àwọn ìwẹ̀ jímọ̀ ni, bó láṣe wẹ̀, àwọn àníyàn wo ló ń bẹ lórí rẹ̀, gbogbo oyún ni. Ni mo fi máa ń fẹ́ wá sí àáfàá mi yìí dáadáa, sí Abu Fatai. Mi lè má wo wá sí àáfàá yìí àtàwọn àáfàá mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀. Ẹ máa rí ẹ̀kọ́ kọ́ nínú wáàsí wọn, wọn ò sì ní bú yẹn. Tẹ́yìn bá sì rí pé nìkan sọ nǹkan kan tí ọ̀bẹ sì mú, wọ́n dẹ̀ mẹ́rin wá, wọ́n dẹ̀ ọ̀rá ṣàlàyé. Ìgbà míì àáfàá wa yìí ó gbé whiteboard tí ó máa máa kọ́ àwọn èèyàn ń bẹ̀. Ìta fẹ́ nìyẹn. Ẹ fẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀ ẹlẹ̀ kó ṣe tiẹ̀, ẹ fi Christianity lẹ̀, ẹ fi Islam lẹ̀. A lè pera wa sákèésí, ẹ lè pèèyàn wá gba Islam, wá gba Christianity, wá ṣẹ̀sìn ìbílẹ̀, gbọ́n kí èsì ká wá máa fẹnu sátá ẹ̀sìn ẹlẹ́sìn. Nínú òfin àkọ́kọ́ fáwa mùsùlùmí pẹ̀lú àwọn ẹlẹ́sìn míì, Ọlọ́run ṣe léèwọ̀ fún wa ká tiẹ̀ fẹnu àbùkù kan ẹ̀sìn wọn. Ọlọ́run ní gbogbo tí wọ́n bá kó jọ tí wọ́n ń pè lọ́lọ́run àbóòsà wọn, má fẹnu àbùkù kan o. Ẹ̀yin tọ́lọ́run sọ fún náà lẹ́wàá gbọ́, lẹ́wàá múra kankankankankankan lórí irọ́, lórí irọ́. Bàbá sì tún kọ̀rọ̀ yín náà kò sí ṣe gbàgbà yín náà ṣe gbàgbà yín náà sọ́sùn ọ̀ nípa tẹ̀ láwọn wá kọ̀rọ̀ yín kí. Ẹ wo báwọn bàbá wa ṣe ṣe táwọn èèyàn gba Islam. Ẹ lọ wo gba àwọn ilé kéwú ńláńlá ńlá tá à ń pariwo lónìí. Bẹ́ẹ̀ dé Mọ́ríkàs, bẹ́ẹ̀ dé Mádùlẹ̀ Àràbí, bẹ́ẹ̀ dé Dáwà ni, bẹ́ẹ̀ dé Kàràṣì ni, bẹ́ẹ̀ dọ́lọ́ ń ṣògo ni, ẹ lọ káàkiri, bẹ́ẹ̀ dé Dárù ni, àwọn ọmọ bàbá onífá, àwọn ọmọ bàbá eléégún, àwọn ọmọ bàbá ọlọ́ya, àwọn ọmọ bàbá oníṣàngó, àwọn ọlọ́sàn, àwọn ọlọ́sùn, àwọn gbogbo wọn báwọn, àwọn ni wọ́n ń dọ́mọ jọ fáwọn àáfàá. Wọ́n ó tún kó èlùbọ́, wọ́n ó kàgbàdo, wọ́n ó kó rèké, wọ́n ó kó gbogbo ẹ̀, wọ́n ó tún lọ kó fáwọn àáfàá. Àwọn ni wọ́n dọ́mọ jọ tí ilé ké fi kún pẹ̀lú sùúrù ni. Nígbà táwọn àáfàá àgbà náà ò ríra wọn sí kinní kan, èyí wá dé lónìí, Ìsìláàmù dóúnjẹ fáwọn ọ̀lẹ́ èèyàn. Ẹlòmíì, ẹ wà wọn tẹ́ ẹ bá rí tẹ́ ẹ bá ń pariwo tẹ́ ń la náà, ẹ pè pé wà á dákọ bàbá rẹ mẹ́ta tọ́jà àáfàá ńlẹ̀ Yorùbá, pé a mọ̀ pé wà àáfàá ni ọ́, bàbá rẹ mẹ́ta la fẹ́, bàbá tó bí bàbá tó bí ọ, bàbá tó bí òun, èyí tó tó bí òun náà, ká kà wọ́n. Ẹlòmíì gan lè mọ́rin, ẹlòmíì lè ní à nílé wa èmi là àáfàá àkọ́kọ́. Nígbà wá já àáfàá àkọ́kọ́ ni kò wá ba nǹkan tí ń bẹ ńlẹ̀ jẹ́, ni kò ba nǹkan tí ń bẹ ńlẹ̀ jẹ́. Gbogbo ọ̀rọ̀ ìlú tó rí nísìnyí, dípò kí wọ́n pera wọn, káwọn àáfàá ó pera wọn, káwọn pásítọ̀ ó pera wọn, káwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ó pera wọn, káwọn ọba ó pera wọn, káràlú ó pera wọn, ká gbogbo owó pera wa nígun nígun, ká yan aṣojú tí ìlú ń fẹ́ ní àlè. Ẹ wò bó local government tá a dì lọ ní lọ́sẹ̀ tó lọ yìí nípínlẹ̀ Ọ̀yọ́, ó jẹ́ ìdójútì ńlá pátápátá gbáà, ìdójútì ńlá. Gbogbo ìlú, gbogbo àgbáyé náà lórí gbogbo ohun tó ṣẹlẹ̀. Ẹgbẹ́ òṣèlú kan náà ló sì kó gbogbo local government. Ìbò local government kan tá a ti ṣètò yanjú látìgbà tí wọ́n ti ní kí state ọmọ ṣe ìbò local government, iná ní tí El-Rufai ṣe ẹyọkan tó yanjú nù. Ìbò local government wá ń fi irú ìwà tá a rí, irú ìwà èèyàn tá a jẹ́ wá fi hàn wá. A wàá bẹ̀rù yín débi ká má sòdodo ọ̀rọ̀ ẹnu. Irú agbára tẹ́yìn lò lórí local government, kí irú ẹ̀ náà lọ́básanjọ́ ń lò nígbà kan lórí federal tó ń lò ní state tí gbogbo wa pariwo. Èyí tí wàá débẹ̀ nu. Ajímọ̀bí ń jẹ́ APC lánàá, president tí ń bẹ ń bẹ̀ tí wọ́n fi dìbò fún Gómìnà Ṣèyí Mákindé tó wà ń bẹ̀ lónìí ń jẹ́ APC. Wọ́n lágbára àákùn náà láàkùn kí wọ́n lẹ́gbẹ́ àwọn ní gbogbo ọ̀nà wọn fi lè yíbò. Àwọn wọn ń bẹ ń bẹ̀ tí PDP fi wọlé ní Ọ̀ṣun. Ẹ̀yin gómìnà wa, ẹ já bẹ̀rù Ọlọ́run, já bẹ̀rù. Báwọn kan bá ń ṣe aburú bọ̀, Torí kinní yìí ti ń wọ́ bọ̀ láti gba Kálà, ó ń wọ́ bọ̀ títí dayé Ajímọ̀bí. Èyí ẹ̀ sì já tún ṣe. Torí èmi wà lára àwọn tó pariwo ẹjá lọ dìbò, ẹjá ṣègbà kan, ẹjá ìbò ìjọba ìbílẹ̀, àwọn wọn súnmọ́ aráàlú. Ṣébi tí pátì kan ti kó gbogbo 33 local government, ṣé bẹ́ẹ̀ ni a ti rí ìyípadà àti ìlọsíwájú? Torí wípé kìí ṣe pátì kan ló kó gbogbo state tí ń bẹ ní Nàìjíríà tí wọ́n fọ́n ká nílẹ̀ Yorùbá. Ògùn APC, Lagos APC, Èkìtì APC, Ondo APC, Kwara APC. Ṣùgbọ́n a wá rí i pé PDP ló ní Ọ̀yọ́, PDP ló ní Ọ̀ṣun. Competition yóò máa ṣẹlẹ̀, ìdàgbàsókè ó máa wá. Àwa ìbò náà la di, ìbò local government la di tó jẹ́ ìtìjú ńlá fún gbogbo ọmọ Yorùbá, tó jẹ́ ìtìjú ńlá fún wa. Bá a ṣe máa ṣe ní tí lọ síwájú òfin tí yóò fi jẹ́ láti bí ọdún mélòó, ó ti lé ní ọdún, ó ti ń lọ bí 20 ọdún nílẹ̀, tàbí ká sọ pé bí ọdún 15 ńlẹ̀ tí àwọn alága ìjọba ìbílẹ̀ ò lè rí iṣẹ́ ìdàgbàsókè kan báyìí tọ́ka sí mọ́. Alága ìjọba ìbílẹ̀ kan kò rí iṣẹ́ ìdàgbàsókè tọ́ka sí mọ́. Ó wá di pé ṣọ́ọ̀bù làwọn táwọn alága ìjọba ìbílẹ̀ bá ti rí ilẹ̀ kékeré kan, wọ́n sáré kọ́ ṣọ́ọ̀bù. Ṣọ́ọ̀bù lálága ìjọba ìbílẹ̀ ń kọ́. Kò sí nǹkan kan. Gbogbo owó tó yẹ kí látọ̀dọ̀ káńsù tó yẹ kó máa dọ́wọ́ ìjọba ìbílẹ̀ àárí. Ṣé bá sì ṣe lọ ṣe tá a fi pàdé Ọlọ́run ni? Gbogbo ẹ̀ wá dàrú. Federal government ò gbádùn, state government ò gbádùn, local government ò gbádùn, ìlú ò gbádùn. Àwọn bàbá wa sì jókòó, ẹ̀rù ń bà wọ́n kí wọ́n mọ̀ yọ wọn. Ta ni wọn ò bá yọ bí ọ̀sẹ̀ yìí? Ẹ̀yin tí wọ́n pilẹ̀ ti yọ, tọ́lá táwọn alálẹ̀ ti yọ yín, ẹ̀yin gbogbo yín lálálẹ̀ ti yọ, ẹ̀ ń tanra yín. Wọn ò yọ yín ni wọ́n pa ọba, wọ́n pa odidi ọba méjì. Lẹ jókòó, lẹ sì jókòó tẹ́tẹ́rẹ́. Àwárí tó lè gbá gègé mú, àárí tó lè gbá gègé mú. Wọ́n pa odidi ọba méjì lẹ́kìtì. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ò wá, Inspector General of Police ò wá, àwọn ìkàntẹ́ ẹni tó jẹ́ òṣìṣẹ́ tó ń bẹ l'Àbújá kò sẹ́ni tó dẹ́kìtì. Odidi ọba méjì nílẹ̀ Yorùbá tí wá ti ta pápáò pàò pàò bíi gúgúrú, bẹ́ẹ̀ tí wá ti ta. Ilẹ̀ Yorùbá ò rí báyìí. Àwa mọ ìtàn, a sì mọ tílẹ̀ Yorùbá dúró lé lórí. Ilẹ̀ Yorùbá ì rí báyìí. Yorùbá ní tíná bá jó ni, tó bá jó ọmọ ẹni, tara ẹni là á kọ́ gbọ̀n. Ẹ̀gbọ́n tiwa náà lẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin tí ń bẹ ń bẹ̀ ṣiṣẹ́ fún dàgbàsókè ilẹ̀ Yorùbá. Ìnira yìí pọ̀, ó pọ̀, ìnira yìí pọ̀ fún wa. Tẹ bá ń gbọ́ pọ̀ fún wàríìsì, ìnira yìí pọ̀, ìnira yìí taná gidi gan. Bàdé ṣe ń bá lọ, ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá lọ́jọ́ ọ̀la, I'm telling you, lọ́jọ́ ọ̀la kankan. Àfi tá a bá yẹ ti pera wa, torí pé n tá a fẹ́ ṣe yóò rọ́pa fún wa, yóò sì dí wàhálà alẹ̀, yóò sì gbébọn dání lọ́jọ́ iwájú. À ń fi gáàpù sáàrin àwọn ọlọ́rọ̀ àtàwọn mẹ̀kúnnù, à ń fi ààlà sí i, à ń fi àlàfo ńlá sí i. Bẹ́ẹ̀ sì ni mẹ̀kúnnù ló nílùú. Ìjọ mẹ̀kúnnù bá yarí, agbára ìlú èka. Ẹ wo ìgbà táwọn kan lọ secretariat tán láwọn fẹ́ gbàjọba. Mo ní ẹ̀yin ilẹ̀ gbàjọba, aráàlú ní máa gbàjọba. Àwọn ò sì nílò ọba, nílò àdá. Tí gbogbo ìlú Ìbàdàn nìkan bá yarí, nígbà tá a bá kú àǹtí tá a bá sùn lẹ́ẹ̀mbẹ́, àní ẹ mọ́ pa wá. Ẹ ẹ̀ lè pa 20,000 nínú wa tí ó fi rẹ̀ yìí. Gbogbo ọta tí gbogbo sójà ní, gbogbo àtọlọ́pàá àti gbogbo ẹ̀ kò lè tó yẹ àwa tá à ń bẹ nílùú. Gbogbo ọlọ́pàá yẹn àti sọ́jà yẹn àti ṣèṣe kan yín.
Níbi tẹ́ bá tiẹ̀ tí làwọn kọ́ mọ̀ ní ẹwà o, ara wa náà ni Yorùbá lè mi ò lè mọ̀ yìnbọn para wa o. Ló dé ẹja lo orí pípé, ìnira yìí pọ̀. Wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní gbówó lépo, ìjọba ò lè pàṣẹ. Ní tí sì ń ṣẹlẹ̀ nílùú, àìfìyà jẹ èèyàn. Ilé epo tí wọ́n ti ń tepo àtàwọn tó lépo tí wọ́n ti epo pa, EFCC àbí DFCC àbí kílẹ̀ ń pera yín, ara ojúṣe yín náà nu. Ẹ lọ ọbẹ̀ ilé Ìbàdàn, àìgbọ́yé tá à ń repo, ẹ lọ ti ilé epo, ẹ fà wọn ọmọ yahoo, ẹ fà wọn yahoo yahoo lẹ̀, ẹ ṣiṣẹ́ ẹ̀yùn, ẹ fà wọn yahoo lẹ̀. Èyí tí ń kónira bá wa, ẹ ṣe. Èyí tí ẹ sì fi lè ṣe, torí bẹ́ẹ̀ bá mú wọn, àwọn náà sọ̀rọ̀, wọ́n kà bòròbòròbòrò pé kí ni ìnira làwọn náà fi ń rí gbébi táwọn náà ti ń gbé. Wọ́n ní wọ́n yọ owó ìrànlọ́wọ́ kò ń bi owó iná ìjọba, ìlà àwọn òfin níná báyìí. Wọ́n ní tí wọ́n sọ ní ìsinmi wípé lóṣù ó kéré jù ilé kan yóò máa san bíi 100,000 lówó iná. Mo ní ẹ pàtẹ́wọ́ fúnjọba, owó iná 100,000, kí lẹ́sẹ̀ wa? Àmọ́ kò lè má rí bẹ́ẹ̀, torí wípé dọ́là wa tó ti bàjẹ́, tá a bá gbé 100,000 yẹn sí dọ́là, kò wọ $100. Mo rántí ìgbà yẹn, secondary school kọ́ ni mo wà tí bàbá ní kí n lọ sanwó ná. A máa ń san ₦20 lówó ná. Tẹ́ bá wá wo ₦20 sí owó náà ti sìn, ìṣòro tá à ní táwọn èèyàn ò mọ̀, ìjọba ń tàn wá ní, àfi tẹ́ ẹ bá tó tún náírà ṣe. Ẹ já wá wo, ká sọ pé ₦20 times ṣe one, ṣe ká sọ pé 1,250, so ₦25,000 ìní ₦20 àgbà yẹn sísìn, ìní ₦20 àgbà náà sísìn. So tó bá wá ṣe wípé ₦50 nígbà yẹn, á pé ₦50 lówó iná tí mò ń san gbà yẹn, ìyẹn ni wípé ₦62,000 ìní màá san. Á pé àwọn eléyìí tí ẹ ń lo náà, wọ́n ń complain ni, wọ́n wá ń san ₦100, 100 náírà fowó iná, owó iná tí wọ́n máa san. Á jẹ́ pé ₦125,000 owó iná tí wọ́n máa san. Ìjọba ń calculate dọ́là ẹnìjọba fi ń bá wa nájà. Ìjọba tá a fẹ́ kí náírà ó dáa, ìjọba ti wá gbé gbogbo nǹkan Nàìjíríà, wọ́n ti gbé lórí dọ́là. Ìtí ń da nǹkan rú mọ́jọba lọ́wọ́ nù. Ẹ tún náírà ṣe, ẹ jẹ́ kí náírà wa àti dọ́là kó jẹ́ $1 to ₦1. Ẹ rí bí gbogbo nǹkan ó ṣe lọọlẹ̀. Ẹ tiẹ̀ jẹ́ wọ́n mú wá sí ₦100 péré, ẹ rí bí gbogbo nǹkan ó ṣe lọọlẹ̀. Búlọ́ọ̀kù kọ́lé ní ìsìn ₦700, 650 búlọ́ọ̀kù kọ́lé ní Nàìjíríà. Àpò sìmẹ́ǹtì wọ́n ti sọ di 10,000, ó kàn lọ láti ₦5,000, ó sì lọ ₦10,000. Wọ́n ẹsẹ̀ wá ń bẹ̀ wọ́n, Dangote jọ̀ọ́, Dangote jọ̀ọ́, bá wa sọ di ₦8,000. Ibi títí wá ta dé lórílẹ̀‐èdè inú, ibi tó ta dé nù. A dẹ̀ ń sọ fúnjọba aláwọn tó bá jọba àná ṣe, tí wọ́n bá tìjọba àná jẹ́, ẹ kó wọn kú ńlẹ̀, àwọn èèyàn pọ̀. Tẹ́ ẹ̀ bá kó wọn kú ńlẹ̀, bí ó ṣe máa rí náà ní. Ìgbà táwa ń sọ ńgbà yẹn tí mo sọ pé dọ́là ó di ₦1,000 o, a fi gbèdéke lé. Nígbà ọ̀ya níyìn tó ń lọ 1,500 o. Sẹ́ni gbogbo tí ń fò, tí ń lọ òkè, tí ń lọ lẹ̀ ń tanra yín, 2,000 ní lọ, àfi tíjọba bá gbé ìgbésẹ̀. Ìjọba ń gbìyànjú pé kí dọ́là padà, kó tiẹ̀ kọ́ padà sí ₦900 náà. Àmọ́ àwọn kan lágbára jùjọba lọ Nàìjíríà, àwọn àṣẹmọ́lù, àwọn wọn ń fà á sókè padà. Bẹ́ẹ̀ bá ṣe ń yín lẹ̀ làwọn ń yín òkè, bẹ́ẹ̀ ṣe ń yín lẹ̀ làwọn ń yín òkè. Nígbà fẹ́ di ìbò, gbogbo owó tí gbogbo yín lò àtàwọn Àtíkù, dọ́là níbo lẹ ti rí dọ́là tẹ́ ń ná? A fẹ́ dìbò Nàìjíríà, dọ́là, ẹ̀ mọ̀ pé owó tiwa ti bàjẹ́, ti náírà ti bàjẹ́ tán yányán.
Ẹ mọ̀ tẹ́ bá fún yẹn ní irú $20,000, ẹ mọ̀ pé yóò dùn kó 20,000. Nígbà tẹ́ bá kó ₦20,000 sápò, àtẹ̀sọ́gbọ́n $100, ṣe pé yóò tún lówùra ju ẹ̀gbọ́n 1,000 odidi tiwantiwa. So $20,000 yẹn, ẹ̀ mọ̀ tẹ́ bá fẹ́ ṣe sí náírà, ẹ̀mọ́ tí wọ́n ó ṣe sí. So yóò dùn ún pó. Tẹ́ bá ti ṣe sápò méjì, yóò lẹ̀ mọ́ wọn lápò ni. So wọ́n wá pé ah, tá bá ní ká wá máa gbé ₦50 million, ₦30 million fún yàn, gbogbo ayé ní ó rí tá a gbé fún wọn. Dọ́là náà lẹ̀ ń ná nígbà ààbò. Àwa ní ń bà á jẹ́. Àwọn ọ̀tanra wa kò sí tá a ṣe ni. Wàhálà kìí ṣe pé inú wa dùn sí yín o, ṣùgbọ́n a ní option ní wàhálà, à ní option, torí option tá a rò pa lè ní ọwọ́ owó ètè kú dà. Bàbá ní ànígbà, we no go gree o, we no go gree. A mọ̀ pé ní ìbọn, ìbọn ń bẹ lọ ẹ̀yin bàbá ń bọn. A mọ̀ pé ẹ̀yin bàbá ń bọn, ẹ ìbọn lẹ́ẹ̀ fi sọkọ fún wa la fi ń ṣe sùúrù. Ẹ̀yin àwa, ẹ̀yin tẹ́ ẹ wá lẹ́ fẹ́ ṣèlú, àwa tá a la fẹ́ gbà wá kúrò nínú oko ẹrú ká lómìnira, àti kúrò lómìnira kan tó ṣe pé ààbọ̀ òmìnira ni òmìnira lọ́dọ̀ àwọn ará wa tí wọ́n fún wa lómìnira mu. Kò sì sọ́gbọ́n, àwa náà gbọ́dọ̀ dẹ́gbẹ́ òṣèlú lẹ̀, ká ní àfojúsùn gbogbo Yorùbá Nation, òmìnira, àjìjàgbara ẹ̀ẹ́dẹ́gbẹ́lẹ̀. Ẹgbẹ́ òṣèlú l'Awólọ́wọ̀ fi rí nǹkan ṣe. Bí bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ bá ń kóra yín jọ, ìjọba ọmọ fẹ̀sùn kàn yín. Ẹ bẹ̀rẹ̀ látẹsẹ̀ kùkù, ẹ bẹ̀rẹ̀ látẹsẹ̀ kùkù, ẹ bẹ̀rẹ̀ láti wọ́ọ̀dù, wọ́ọ̀dù sí wọ́ọ̀dù, local government sí local government. Ẹ plan yìí, ẹ ṣiṣẹ́ ọdún 3 lẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Bá a bá tiẹ̀ lé láàrẹ, tá a bá ní alága ìjọba ìbílẹ̀, à ń ní senator, à ń ní federal, à ń ní state, tẹ́lẹ̀ yáwọn èèyàn pé eléyìí tá a rán lọ yìí, a ní kọ́ ọ lọ ọbẹ̀ tẹ́ bá fowó lọ gbà á kó wá fún wa ńlé. Àmọ́ tá a fẹ́ òfin, torí òfin la ṣe rán ọ, torí òfin la ṣe rán ọ lọ. Ìnira pọ̀ o, ìnira pọ̀ o. Ewé epo pẹtiróòlù wọ́n o. Kẹ́ẹ̀gì 5 litre, 5 litre, 5 litre, 1,000, ₦10,000, ₦12,000 ní 5 litre epo. Kẹrosíìnì ti parẹ́, àgbúrò rẹ̀ mọ́. Òdìgbére o, kẹrosíìnì ti kúrò lórílẹ̀, àmọ́jọ́ tí ó padà wáyé. Bí ìgbà táwọn ọmọlẹ́yìn Jésù ń retí ìpadàbọ̀ Jesus Christ, bẹ́ẹ̀ la ṣe ń retí ìpadàbọ̀ kẹrosíìnì. Àwa la a ní crude oil, a ní gáàsì. Ẹ wo iye tá à ń fill afẹ́fẹ́ gáàsì báyìí. Ìjọba kò dá o, ẹ dájú o, ẹ dájú o. Àdúrà ti yín, Ọlọ́run gbà tó lójú yín ni pé kébi ó pa wá kú, kíyọ̀ ó jẹ wá, ká má lè rówó iléèwé ọmọ san, kí ẹ̀kẹ́ wo kónú, ká má lè rí oògùn lò. Oògùn kan ń bẹ tá a máa ń rà, ₦5,000 lóògùn. Lẹ́nu ọjọ́ mélòó ìtàsíwájú wọlé, àmọ́ bí a complain yẹn kò Nàìjíríà ní o, 18,000, 19,000 wọ́n ń tà. Nígbà ẹnìkan send ẹ̀ sí, mo ní irọ́ ni. Ṣé Augmentin àbí kìtẹ̀ lórúkọ oògùn yẹn náà? Mo ní irọ́ ni, kò jẹ́ rí bẹ́ẹ̀. Àfìgbà tẹ́mi náà lọ, ẹjọ́ èèlò ni o. Gbà tí mo sì ní accident ńgbà yẹn ni wọ́n kọ fún mi pé ah, ikọ̀ mọ̀dá báyìí lọ́jọ́ kan náà ló sì wọ́n. Kásá mọ́tò lè róògùn lò. Kò dá báyìí, ìjọba, ẹ dájú o, ẹ dájú o. Ọlọ́run gbàdúrà yín, àdúrà tiwa náà, àníyàn wọ̀ ọ̀dá sí yín o, àníyàn wọ̀ ọ̀dá sí yín o, bíi pé kẹ́ ẹ mọ̀ kú síbi sásọ yín wà ní o. Ọlọ́run gbà tí yín lọ́wọ́, yóò gbà tiwa náà o. Bíi kákàn jí láàárọ̀ ọjọ́ kan ní ká gbọ́ pé ìkan tó ti lọ o. Bẹ́ẹ̀ ló ṣe rí bá níyàn tiwa náà ṣe ní. Ẹ tí bá ń fara ní wá, kọ́ lọ́ọ́ bá wa fara ní ni o. Wàláì, mo fọlọ́ọ̀ bá búra, ìtí máa bẹ lérò tiwa nù, torí ìnira yìí pọ̀, ìnira yìí pọ̀. Kí ló dé epo wa wọn látijọ́ tí wà ìjọba yìí ti wọlé? Ẹ̀ fara ni wá lórí ọ̀rọ̀ epo tó lè rí rí. Èsì ń tepo 1,200 per litre, kò sì sẹ́nì kankan tó lè mẹ́nì kankan.
Òun kálukú ó dé bẹ̀rẹ̀ sí ní gbégbèsè tó wù, kò sì sẹ́ni kankan tó lè mẹ́nì kankan. Kí ló dé? Saudi Arabia, nígbà tó sì ń bá wọn jà Saudi, £60,000 ní Nàìjíríà fún wọn, tí Nàìjíríà fún wọn pé fi tán sí ara yín. Pẹ̀lú bí àwọn Amẹ́ríkà, NATO bí wọ́n ṣe bà Libya jẹ́ tó, ẹ bèèrè lọ́wọ́ àwọn tó ń bẹ́ẹ̀ lu òyìnbó pé ọmọ Libya mélòó ní lọ sí Europe, lọ Amẹ́ríkà, lọ ṣẹrú báwa ṣe ń ṣẹrú. Pẹ̀lú bí wọ́n ṣe bà Libya jẹ́ tó, èyí tí Gaddafi ti filẹ̀ náà wọ́n ń tẹ̀lé. Ìjọ ní Qatar bẹ̀rẹ̀, ìjọ ní Oman bẹ̀rẹ̀, ìjọ ní Dubai bẹ̀rẹ̀. Àwa ń bẹ́nu òbítíbitì òsì. Àwọn ọmọ wọn wàá lọ ṣaṣẹ́wó, wọn ó lù wọ́n, wọ́n jẹ wọ́n yà. Bàbá àtọmọ wọn tí wọn obìnrin wa mọ́lé, wọn mọ bá wọn sùn. Oríṣiríṣi là ń rí. Ìtọ́ bá lóyún fún wọn, wọn ó fún wọn lóògùn, ọba àkú dànù. Ṣe bá a rí case tó ṣẹlẹ̀ tí wọ́n gbélé ọmọbìnrin yẹn kúò, tíjọba Saudi fún lówó arúmọjẹ ńgbà náà tó wá sí Nàìjíríà? Gbogbo ẹ̀ náà síjọba kí lọ́kàn wá ṣébi tí Fúlàní ti jẹ́ mínísítà wọn? Ẹ dákun, ọmọ Fúlàní obìnrin wo lẹni tí ń lọ ń ṣaṣẹ́wó? Àwọn yẹn ni wọ́n rate, àwọn yẹn ní Nàìjíríà sẹ́yìn. Ẹrú Nàìjíríà làwà. Àwọn ọmọ wa wá dolóṣó, àwa ṣiṣẹ́ fún ìlọsíwájú mọ́. Àwọn ọmọ wa wá dolóṣó, àwọn ọkùnrin di amúgbó, wọ́n di yahoo, wọ́n di ọlọ́kadà. Ara ń nílùú, ẹ̀yin ń rẹ́rìn. Ara ń nílùú, ẹ̀yin ń rẹ́rìn. Ìjọ tẹ́ ẹ bá ń banú jẹ́ wà láì, Ọlọ́run ó máa sọ̀rọ̀ wa dayọ̀ ńjọ́ náà ni. Èmi ń rọ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àwọn nǹkan kí nǹkan tẹ́ ẹ kó rọra, àwọn tí ó bá gbádùn, ẹ gbá wọn yọ. Àwọn kan ń bẹ tó ṣe pé ohun tí wọ́n fẹ́ jẹ ni wọ́n wá wá, kì í ṣe tí wọ́n fẹ́ ṣe fúnlẹ̀ Yorùbá àti fẹ́ ṣe fórílẹ̀-èdè. Ẹ wo gbogbo àwọn tẹ́ Tinubu fún ní mínísítà pátá àti gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ́ ń pò, kò sólòsì nínú yín. Àwọn olòṣì tẹ́ ẹ ṣàánú wa ní ẹgbọ̀n sí kúrò lára wa. A ní ẹ fún wa lówó, ẹ ṣé kìlú ọ́ dáa, kí gbogbo nǹkan wálẹ̀, kárò ó tù wá. A yọ subsidy kúrò níbi epo. Gbogbo èrò wa ní pé nígbà tá a bá fi lo ọdún kan, orí wa ó ti pé, gbogbo nǹkan ó ti bọ̀. Ní tá a gbọ́ ni pé tó bá di irú May 1st báyìí, kí a dúpẹ́ o, gbogbo nǹkan tá a rí o, owó epo wa ti fẹ́ já wálẹ̀ síbi tí dọ́là ti ń wọ́n lójoojúmọ́. Ẹja máa tanra wa. Ṣùgbọ́n kinní kan mo fẹ́ kó dá yín lójú sáwà, ẹ̀mí wa yìí, ìjọba, wàláì wàláì, mo fọlọ́run búra, ẹ̀mí wa yìí, àní kú, wàláì àní kú. Bẹ́ẹ̀ ṣe fẹ́ mi bá ẹ ṣe fara ni wá, ẹsẹ̀ rò pa á kú, wàláì àní kú, á tó máa bímọ, á tó máa pọ̀ sí ni àmọ́. Ṣùgbọ́n àwọn ọmọ yín lẹ́yìn ọ̀la ní táwọn ọmọ tí wọ́n fojú wọn rí, wọ́n máa gbé yín ṣépè, ìyá àwọn bàbá yín lẹ̀ ń jẹ. Torí àlè mọ́ bàbá ẹ̀ lọ, á gbọ̀n mọ́ yín lọ́wọ́ ńjọ́ kan. Torí àdìdìrín, wàláì àrìndín gan, àdìdìrín gan, á gbọ̀n mọ́ yín lọ́wọ́ ńjọ́ kan. Kìnní kan mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀, ẹ̀rù sọ́jà ò bà wá, ẹ̀rù ọlọ́pàá ò bà wá, torí pé a kù ńjọ́ kan náà ni. Ṣùgbọ́n torí èèyàn tiwa ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, àwa fẹ́ kó bó ṣe rúure kó sọ̀ọ́re, ṣùgbọ́n ìnira yìí pọ̀, ìlú sì ń gbóná, ẹ sì dákẹ́, ẹ sì ṣe bí ìpẹ́ rí nǹkan kan. Àbí níbo ni kí ló dá, níbo ni kí ló mépo báyìí? Ṣé dandan ní ká import epo wá ni? Ṣe bẹ́ẹ̀ ní Dangote ní refinery, wọ́n ní wọn ọ̀tá crude oil fún Dangote. Àwọn aráàlú àwa lè yarí pé Dangote, ọ̀pẹ́ epo rẹ̀ dà, máa mú sọ Niger Delta, máa fa epo ń bì. Kí lọ́kàn wá? Wọ́n ní gbogbo ẹ̀ ní Buhari, wọ́n ló ti gbowó àgbálẹ̀. Ẹni àtìrànmọ́ ò lè dákẹ́. Ìlú lé o, ìlú lé o, àwa sì ń sọ o. Bí bá ń bẹ láyé máa pé mo wí tèmi, bí bá pẹ̀yìn dà tán máa pé mo wí tèmi. Mo ti bá wọn gbọ́ níjẹ̀ kí sójà ó tó dé.
Ìnira yìí pọ̀ láràlú ń pariwo. Béèyàn bá dé Burkina Faso tó lọ sí Mali, nígbà sójà dé nìsín, gbogbo aráàlú Niger, Burkina Faso àti Mali ní pariwo, "Ọ̀gá sọ́jà, máa báṣẹ́ rẹ̀ lọ, ọ̀gá sọ́jà, máa báṣẹ́ rẹ̀ lọ, iṣẹ́ rẹ̀ mọ̀ ń tẹ́ wa lọ́rùn, ọ̀gá sọ́jà, máa báṣẹ́ rẹ̀ lọ." Ẹ wo ti Guinea náà báyìí. Ìnira yìí pọ̀ o. Giant of Africa, Ladirat of Africa báyìí, àwa là ń jìyà yìí o. Torí tá a fi gbówó lépo, wọ́n ń képo wá lọ́ọ́ tà lẹ́nu ààlà ẹnìkárọ̀ ọmọ ni wá. Dípò ká mú wọn, ẹni tá a bá mú, ẹjọ́ kú ni, ẹ̀wọ̀n gbére ni. Àṣeyùn kárọ̀ ó ní aráàlú. A sì tún gbà yí pé sẹ́ni ẹ fara ni wá ká tó lè gbádùn. Ẹ fara ṣé ká kú ni? A lè kú wàláì. Ẹ̀mí wá yí, ẹ̀mí wá yí bí òkú rọ́bà ni. A lè kú kankan. A jọ lọ́dún 4 yín pé ni a jọ lò pé a kú kútì kútì, a lè kú kankan. Ẹ rò pé tẹ bá fìyà jẹ wá, tẹ́bi pa wá, tíyà jẹ wá, a wà á kú? A lè kú. Bá a bá sì kú, ikú Ọlọ́run ló dé. Ọlọ́run ló àsìkò tọ́lọ́run dápá kúrò láyé. Ṣùgbọ́n yìí ìnira tẹ wá rò pé ẹ fi ẹbí ní ọ̀dà bí kámẹ́rà lè bó tiẹ̀ sojú wa tójú wa gúnrégé, àwa rèé o. Àwa tẹ́ rò pójú wo ti kóoru tí ó dàbí ojú tata, tẹ́ẹ̀kẹ́ wo ti papò, àwa rèé o. Àwa là ń dẹ́ sí yín lọ́rùn nínú ìyà yìí o. Ẹ mọ nǹkan kan jájọ, ìnira yìí pọ̀. Ẹ jọ̀ọ́, abẹ̀yìn ni, abẹ̀yìn ni, ẹ mẹ́jọ Ọlọ́run ó bínú sí yín. Ìnira yìí pọ̀. Igbe aráàlú, ọba tó dá wa máa gbọ́. Ẹ̀yin àáfàá, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin lọ́ba lọ́ àwọn ọba tó ṣe pé má ti gbowó fún wọn ní pásítọ̀ wọn náà ní àwọn àáfàá wo. Ẹ rí ní ìsìn, ẹ jẹ́ kí wọ́n pe àwọn àáfàá sí State House, gbogbo wọn lọ. Ẹni Buhari ó pè wọ́n ní ìsìn pé Tinubu ó pè wọ́n ní ìsìn pé ẹ wá bá wa ṣàdúrà o. Gbogbo àwọn àáfàá wa lẹ́rìí tí wọ́n dìde tí wọ́n lọ. Àwọn alákùnrin jẹ ẹlòmíì ọmọ proud, ah, àwọn ti súnmọ́ ààrẹ, wèrè wèrè, ó súnmọ́ ààrẹ, àlìjọ́nà ló súnmọ́. Tí wọ́n sọ fún ọpá ààrẹ gan wà àlìjọ́nà náà tí ọba níṣẹ́ rí wèrè náà kí àwọn làwọn sánmà ìjàmbá tí ń bẹ ń bẹ wèrè, ó ti súnmọ́ sáré. Wọ́n ń kọsẹ́ rẹ̀ lẹ̀ o, wọ́n ń kọsẹ́ mi lẹ̀ o, àwọn màláìkà méjèèjì wọ́n ń kọsẹ́ wa lẹ̀ o. Dáradára ń sòsì. Oníṣẹ̀ṣe wọ ọ̀gbádùn, àáfàá wọ ọ̀gbádùn, pásítọ̀ wọ ọ̀gbádùn, ọba wa ò sunwọ̀n, sọ̀rọ̀sọ̀rọ̀ ọ̀gbádùn. Bẹ́ẹ̀ lómi bá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ṣe ń sọ ìtẹ́nu ẹ̀ lánàá ẹ̀yẹ fún chéńjì kan ẹ̀ rí wọn, wọ́n yóò òun padà. Dáradá òsì. Nígbà campaign bọ̀ tí mo àwọn kan pè mí lọ́bẹ̀ mi lébi, èmi ò ṣe ń torí kínní. Mo ti sọ láti ilẹ̀ mi, èso lóṣèlú Tinubu mò ń ṣe. Ìyìn sì ṣe ń torí Tinubu, mo tún ṣe ń torí ilẹ̀ Yorùbá ni. Ló lè fẹ́ fún mi, ò lè fún mi ní tọ́lọ́run ò fún mi, ní tọ́lọ́run sì fún mi ò lè gbà á. Dáradára, ìnira wa pọ̀. Ọmọ ṣe o. Nǹkan rí, nǹkan rí. Ṣebí ní gbogbo bí oṣù mélòó kan ká tó máa wẹ̀ ní gbogbo àwọn stéètì kan ń ṣe rálì pé nira pọ̀ nílùú. Lẹ́nu ọ̀ya ẹ̀kọ́ oúnjẹ fún wọn, ẹ̀dọ́ oúnjẹ ìlú fún wọn. Ṣé wọn ò ti jẹ́? Nígbà wọn bá jẹ́ tán ní ìsìn, wọn ò tútù ta padà. Ọkọ̀ ẹ̀gẹ́ kan ní ìsìn ó ti ń lọ 600,000. Kásítà lásán ni o. Ọkọ̀ kékeré ẹ̀gẹ́ ó ti ń lọ 600,000. Ẹ wá wòye tá à ń rèlùbọ́, ẹ wòye tá à ń ra kìíní. Ìnira ẹ̀ náà ni. Dísù gbówó lórí, gbogbo ẹ̀ gbówó lórí. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ wọ́n, Dangote jọ̀ọ́ mówó dísù wálẹ̀. Wọ́n ń bẹ̀ sí 1,000, wọ́n sì ń tà ní 1,000 to 1,250. Ìbílẹ̀ petrol ti náà ti gbówó lórí. Ẹ múra sí i. Ìbẹ́yìn lẹ́lẹ́ fẹ́ ṣèlú. Ẹ ṣàyè, ẹ ṣàyè, ẹ ṣèdúníyàn. Ayé nìyí, ẹ̀yin nìyí, ẹ múra, ẹ máa ṣe lọ. Ayé nìyẹn, ẹ̀yin nìyẹn, ẹ múra, ẹ máa ṣe lọ. Dáradára òsì. Ṣé báwọn Awólọ́wọ̀ ṣe ṣe nù? Ṣé báwọn Awólọ́wọ̀ ṣe ṣe, báwọn Akíntọ́lá ṣe ṣe nù? Sí nǹkan àrí iléèwé lọ. Bẹ́ẹ̀ dé gbogbo àwọn skul wa, inú àlàpà ni, inú àlàpà ni. Lẹ́ni kẹ́ ẹ ṣèwé, kẹ́ ẹ exercise fáwọn ọmọ iléèwé.
Exercise ta wọ́n máa ta exercise ní 200 níta, ìjọba ò ní 2,000 ló fi print exercise tó. Kò sẹ́ni tí ó mú yín. Àwọn ò lè mú yín, Ọlọ́run lè mú yín. Bọ́fàfà bá ń sọ̀rọ̀, tẹnu ẹ̀ bá ń laná, gbogbo ayé mọ̀ pé lẹ́tàn ni. Àwa lè yàn rí. Ó ti wá bá débi wípé ihun tí a fi ń proud ní ìsìn ni pé wà á bú. Tá a fi ń proud ní ìwà Abú pé ẹ̀ ìwọ náà jẹ́ lọ bẹ̀, ká débẹ̀ ká jí tiwa, ká débẹ̀ ká jí tiwa, ká débẹ̀ ká jí tiwa. Ẹ kúrò láyé o. Bẹ́ẹ̀ bá fowó ń wo àìsàn kúrò láyé, ṣèèṣì ni dára dúró sí i. Ló dé? Bẹ́ẹ̀ bá débẹ̀, oúnjẹ ọ̀fẹ́ lẹ́ ń jẹ, ilé ọ̀fẹ́ lẹ́ ń lò, ṣé kí ẹ tún wá fara ní wá? Ìlú le o, ọ̀rọ̀ ìlú leléyìí o, ọ̀rọ̀ ìlú leléyìí. Tèmi gan ò fi lè ṣe ètò láti odidi ọjọ́ mélòó tí ì fi lè ṣètò sẹ́yìn. Ìnira tó bàlú ni. Mo repo lálẹ́ báyìí, 5 litre, ₦10,000, black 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 market ní ilé epo bọ́lẹ́ẹ̀tì rí níbo. Bẹ́ẹ̀ yẹn bá fẹ́ ẹ̀rí orílẹ̀-èdè tí ẹ̀rọ pa mí nígbà èèyàn fẹ́ lọ ra epo ₦10,000, ó wá gbé mọ́tò lọ, ó ra epo sí ₦10,000 sí mọ́tò. Nígbà tí ó fi fẹ́ padà lọ ilé, ojú ọ̀nà lépo ti tán. Ó wá kíkà bàbá mi ló pé kẹ́ẹ̀gì ní ìbámu rà sí, ó sì tòtò tó lé epo. Ó wá ra epo ₦10,000 ọ̀hún tán. Nígbà tí ó máa lọ, kò délé tí epo tó fi tán nínú mọ́tò. Ìjọba, ara ni wá, ṣùgbọ́n pàákù àlè kú fún yín. Ẹ máa fara ni wá, àárọ̀ gẹ́ẹ̀jẹ̀ àwa lásọ̀tàn yín, wàhálà àwa látò jàkàrà yín, á fàtẹ̀mọ́nú jẹ mọ́sà yín kẹ́yìn torí ẹ jù wá lọ. Á fàtẹ̀mọ́nú jẹ mọ́sà yín kẹ́yìn ni. Èyí tó bá sì jọ jẹ́gbẹ́, tó bá jábúrò wa tí ó bá ti ṣe dáadáa, ẹ lọ, ẹ máa lọ ọ̀hún, ẹ lọ máa jábọ̀ dè wá. Kí ló dé? Ènìyàn epo, níbo lowó ọ̀hún wà? Epo ₦10,000, níbo lowó ọ̀hún wà? Kò tó wá síná, blackout. Kódà báyìí o, kódà o, kódà ń pariwo o. Ẹ ń bá dẹ̀ wẹjú lẹ̀rú ń bà. Kódà o, ẹ̀yin lọ́balọ́ba, tẹ́ ẹ bá ti nígbẹ̀kẹ̀lé nínú owó tí wọ́n ń fún yín, ilẹ̀ ẹ̀fí wá ní dìde sọ́rọ̀ ìlú, kẹ́ ẹ pera yín, kẹ́ ẹ sì pe ọmọ yín. Ẹ̀yin ní Ọlọ́run ni o, tó bá délẹ̀ yọ kàn yín o. Wàhálà ara ní ìlú. Kì í ṣe pé kẹ́ ẹ jáde, ẹ̀yin ọba, ara wọn ọba kan lórí social media, wọ́n máa pín 200, 300 kí ọba ń pínwó kí ọba máa jáde lọ máa pínwó, ọba máa jáde lọ. Nígbà tẹ́lómi tiẹ̀ ń jọba tí ọba èbí kan ni wọ́n fi kinní ẹ̀ hàn mí. Ó dùn mí ni tó dáa ti wà lórí áàpù wa. Ó dẹ̀ wá dùn mí o. Ìbáráyè fi kinní yẹn hàn wá, ó dùn mí. Ẹ bí tẹ́ bá lè tó dáa ti wà lórí áàpù wa padà. Ìbá tẹ ókè ní ẹ wo ọba. Nígbà bá ti ń sọ baálẹ̀ ẹ̀dọba, ọba nu pẹ̀ládé lórí. Ẹ wo nǹkan, ẹ wojó bí ijó wèrè, ẹ wojó bí ijó wèrè. Ó dùn mí tí ìrìn kinní wa fi gbé ni. Iná ẹ wo nǹkan. Ọba ní í ṣe bí amúgbóhùn. Iná ẹ wo nǹkan, ẹ wò, ẹ wo nǹkan, ẹ wọwọ́, ẹ bọ́ bá ṣe ń ṣe ṣúágà. Àwọn nǹkan kí nǹkan nu, àwọn nǹkan kí nǹkan táwọn alálẹ̀, táwọn bá àti ẹ̀ báwọn alálẹ̀ ní bínú sí wa ni o, bọ́lọ̀ ní bínú sí wa ni, báwa là ń bínú síra wa ni o. Ìmọ̀ àìpẹ́ náà lárọ́ba tó fi kinní, ó fi ọdẹ ran owó tó ń gbé kọ́ lórin lọ́rùn, àtolórin tí wọ́n ń gbé kọ́ lọ́rùn àtọba, kò sí jìyà kankan fún wọn. Wọ́n sì ń má wọn kan, EFCC ń má wọn kan, wọ́n ń gbà wọn kan lọ kóòtù. Irú èmi náà ní ìsìn tó gbé jẹ́jẹ́ mi mò ń lọ, tẹ́ bá ẹnu lájì ti mú jù, wọ́n wá nǹkan tí wọ́n bá ti rí sí mi, wọ́n ṣàfẹ́ wá kankan sí mi lọ́rùn ni. Èmi náà sì ń sọ yìí, ogun ní mo mẹjọ́ rò, ìròjọ́ yín fọlọ́, ìròjọ́ yín fọlọ́. Bẹ́ẹ̀ ni wọ́n lásán ti pariwo, wọ́n fún mi níwèé o, wọ́n ti pè mí o, ìròjọ́ yín fọlọ́. Bí mo sì tún kú ìtòlọ́ bọ́lọ̀, ìròjọ́ yín fọlọ́. Ìkànnà dára dóòsì. Kí ló dé? Ẹ̀ ń fara ni wá, ìnira ń bàlú, ìnira ń bàlú. Ẹ̀yin ọba, ẹ pera yín, ẹ sọ̀rọ̀. Ìnira àlè máa bá báyìí lọ, kò tí ì worst tó báyìí rí, ìnira ìpọ̀ tó báyìí rí, ó ti pọ̀ jù. A mọ̀ pé Tinubu jogún ẹ̀ ni, a mọ̀ pé wọ́n bàjẹ́ náà la fi ní kó wá tún ṣe. Wọ́n Bàjẹ́ náà láfi ní kó wàá tó ṣe. A sì mọ̀ pé Tinubu ọ̀gbàgbàkúgbà, àwọn wo ló wá ń bà á jẹ́? Tí ọba dẹ̀wọ̀ kó kálukọ̀ fún ọtọ̀ gbẹ́gìrì kẹ́lẹ́kọ̀ọ́ kẹ̀kẹ́ dání. Ṣé dandan ni ìgbéyàwó tipátipá ni? Ẹ dá wa padà sí region là ń pariwo. Kò sí nǹkan mi ò tẹ́mi fi support Tinubu o. Àwa ń béèrè fún regional system ni. A ní ká tí kúrò Nàìjíríà, ẹja ní ká padà sẹ́lẹ̀kùnjẹkùn, ká padà sí Yorùbá region wa. Kí ló dé? Country nílẹ̀ Yorùbá, nation nílẹ̀ Yorùbá, wọn èèyàn ná búrẹ́dì rẹ̀ dọ́là ọ̀sẹ̀. Ilé mi ń pariwo lórí pé Yorùbá nation, pé kí ló orílẹ̀-èdè Yorùbá ó dá dúró, àmọ́ kìí ṣe ọ̀nà agídí, ọ̀nà ọpọlọ ni. Káwọn professor wọn ó pera wọn, káwọn ọba wọn ó pera wọn, káwọn olóṣèlú wọn ó pera wọn, káwọn ọlọ́lá wọn ó pera wọn, ká péjọ. Ibo là ń lọ ńlẹ̀ Yorùbá? Ìpàdé àgbààgbà ilẹ̀ Yorùbá dà? Kò sí. Tá là ń tijú ńlẹ̀ Yorùbá? Kò sí. Lásìkò tó yẹ kílẹ̀ Yorùbá bọ́ kálẹ̀ ń tà ń tijú, àwọn àgbààgbà kan ti lọ, àwọn àgbààgbà ọba míì ti ń bẹ láyé, ogbó ti dé, ability yẹn ò sí mọ́. Àwọn ìtọ́jọ́dọ̀ olóṣèlú ló gbé wọn débẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ́bọ̀ ń bẹ lẹ́rù wọn, wọn ò lè sọ̀rọ̀. EFCC wọn ò fi hàn wọ́n lè mọ̀. Ọba míì jókòó lórí àpèrè tó ṣe wípé ẹ̀wọ̀n ló yẹ kó wà, ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n ló yẹ kó wà. Bẹ́ẹ̀ náà ní bẹ́ẹ̀ délé Haúsá, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe emir, àwọn tó ti ṣiṣẹ́ ológun, tí wọ́n ti ṣiṣẹ́ ẹgbá kan, tí wọ́n ti bàlújẹ́, tí wọ́n ti kówó ńkókúkó, tí wọ́n ti kọ́rọ̀ ìlú. Bẹ́ẹ̀ délẹ̀ Yíbò, ìdínú táwọn olórí ìlú òfin lẹ́nu. Sáwọn ọba tí à ń jẹ náà bí ìgbín mi ò ti ṣe senator, kí mi ò ti sọnọrébù, tí gbogbo wọn lẹ́bọ lẹ́rù, sáwọn lẹ́rù pé wọ́n ò lè sòdodo ọ̀rọ̀. Mo ti sọ, ara ní ìlú o, ara ní ìlú o. Èmi ò sì ní tijú àti sọ̀rọ̀ torí afẹ́rẹ́ epo àlépo 5 litre, epo 5 litre 10,000, 12,000, bẹ́ẹ̀ ṣe ń tà nù. Kí ló dé? Àwa la sẹ̀yìn ni. Mọ̀jọ àgọ́ ìrosùn lójú yín tó bàjọba Awólọ́wọ̀ jẹ́ ni. Àbẹ́mi làwọn bàlẹ́wà, àwọn lèmi làwọn àsìkò ètò ìjọ Awólọ́wọ̀ sẹ́wọ̀n. Tẹ wá fi ń yòró ẹ lọ́mọ Awólọ́wọ̀ nìyí, ẹ wá ń yòró rẹ̀ lára wa. Ọmọ Awólọ́wọ̀ làwa náà nà ó. Torí mi kò tiẹ̀ yé mi. No, ẹ jẹ́ tiẹ̀ ìjọba, ẹ tiẹ̀ jáde, ẹ fòdìdí ọjọ́ kan lẹ̀, ẹ wá ṣàlàyé lórí ìjọba tá à ń ṣe. State ó jáde, local government ó jáde, federal ó jáde. Kí ni tá à ń ṣèjọba lé lórí ní Nàìjíríà? Kí ni plan? Ibo lọ̀rọ̀ ìlú dédé? Kò yé wa, kò yá yín gan. Nílà yìí pọ̀ báyìí ṣe pé lè lẹ́ẹ̀fi gbé wa, ẹ gbé wa. Èmi ò nǹkú jẹ lábẹ́ ìjọba, ẹ gbé wa. Àmàrà ni wá o. A tó lè lo oko ní ìsìn, alẹ́gẹ̀ẹ́ lóko o, aníṣu lóko o. Ẹ̀rù àwọn Fúlàní ń bà wá, ìbọn burúkú ń bẹ lọ́wọ́ wọn. Wàláì, wọ́n pa ọba wa méjì lọ́jọ́ kan náà kéwùkéwù. Ìlú òsì torí ara wa sì balẹ̀ làwọn bàbá wa àtàwọn bá ń gbọ̀n. Kí ló dé? Àwọn Fúlàní ní o tí wọ́n pọba tí ò sí nǹkan kan. Ṣèbí wọ́n pọba Olúfọ́n lóńdó lọ́jọ́ sí. Ìwọ̀sí ń pọ̀ jù. Ṣé tẹ́ bá ti pa àwọn ọba àbáwọn Fúlàní bá ti pààyàn, ẹ̀yin ọba wa ńlẹ̀ Yorùbá, ṣé wọ́n ń fún yín lówó pé kẹ́ ẹ gbẹ́nu dákẹ́, kẹ́ ẹ dínú ẹnu yín pupu ni? Apariwo náà kẹ́ ẹ tó pè pàdé tẹ́ ẹ pè, kí ni láríjà pàdé tá a pè náà? A ti pè pàdé kan náà nu, a pè míì mọ́. Kí ni láríjà pàdé tá a pè? Kí ni láríjà? Níbo làbájáde rẹ̀? Ọ̀yá, ẹ wá sọ fún wa. Èyí tí confirm ẹ̀ láti bí ọjọ́ mélòó kan, àwọn èèyàn ń send àwọn fọ́tò kan, wọ́n ní side kan ní àwọn area kan ní àwọn area kan ní. Tọ̀rọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo fojú àwọn tó sún mọ́ mi pẹ́kí ní àmọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo fojú winá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ìrókò ni wá. Torí n tó ṣe àkàlàmọ̀gbò tó fi dẹ́kun ẹ̀rín rí, tó bá ṣe gúnugún ńṣe ní wo kókó mórí ẹyin. Ojoojúmọ́ làwọn Àwọn èèyàn ń ṣọṣẹ́. Ọ̀nà Ìbàdàn sí Ìjẹ̀bú, wọn ò lè mọ́ kidnap èèyàn ń bẹ̀. A sì lọ́lọ́pàá. Nígbà gbogbo report tá à ń gbọ́ pé gbogbo ibi tẹ́ ti ń kidnap àwọn èèyàn, àwọn ọlọ́pàá ò jìnnà síbẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ò lẹ́likópítà tẹ́ fi ń parade, drone ń bẹ tí wọ́n lọ ọmọ ọmọ fi wo nǹkan. Iléeṣẹ́ ọlọ́pàá ò ní drone, state ò ní drone, àti gbogbo àwọn security wo ò ní drone tẹ́ fi lè máa monitor tí ń lọ. Ẹ sì wá rò pé èpè láàfin pa yín o, àmúra lẹ̀ ni o. Èpè wọ́n máa jíyàn gbé, jíyàn gbé, wọ́n pààyàn. Ẹni tí wọ́n bá rówó gbà, ẹ wo àwọn kan, olórin kan tí wọ́n kó, tí gbogbo wa náà rí, tẹ́ ń lọ Àbújá ń lọ kọrin, tí wọ́n kó gbogbo, ẹ wo tójú wọn rí, ẹ wo àwọn ọmọléèwé, ẹ wo gbogbo ẹ̀. Ṣé bá a ṣe máa bà lọ nìyí? Ìwọ ọ̀daràn ń pọ̀ àláàánú wọn. Ẹ wo tèkìtì náà, wọ́n káwọn ọmọ kéékèèké lágbà táwa wà kékeré. "Bọ̀dẹ́, ẹjọ́ ẹ mú mi fònà, daddy ìwà ẹjọ́ ẹ mú mi fònà" la máa ń wí, tí wọ́n sì mú wa fònà. Àwọn là wá láàánú ọmọdé. Tá a bá ń bọ̀ láti iléèwé, tá a bá ti náwó ọkọ̀ school, "Ẹjọ́ ẹ gbé mi lẹ́sẹ̀, mò ń lọ géètì," wọ́n sì gbé wa lẹ́sẹ̀. Ẹlòmíì ó tún fún wa lówó. Tí wọ́n bá ń jẹ nǹkan, wọ́n ó tún fún wa, tí ò sí bẹ̀rù ńgbà náà pé bóyá wọ́n ti fi nǹkan nú rẹ̀ tá a jẹ́. Ah, nígbà wà kéékèèké, "Ẹ̀yin ọmọ kéékèèké, ẹ wá jẹ sàárà." Ah, àti débẹ̀, àwa òòṣà tá à ń jẹbọ rèé, a ti débẹ̀ gírírí, a lọ jẹ sàárà nu. Oyin, ìrèké, àádó tá a mọ̀ láwọ́ bí tá a bá ti ń ta táyà káàkiri, tá a bá ti gbé, "Ẹ̀yin ọmọ kéékèèké, ẹ wá jẹ sàárà," àwa ní o, àwọn eléré ọmọ tá à ń jẹ sàárà ní gbogbo ẹ̀ ní ìṣe nǹkan. Nígbà tí pé báwọn ọmọ wa bá ti rí, báwọn ọmọ kéèké bá ti rí wa ní ìṣe, wọ́n ọ̀sà àwọn kìnìún inú tẹ́ ń jọmọdé gbé. Ọmọ lọ school, ẹ lọ jí gbé. Kò dáa, kò dáa, ìwà báyìí ò dáa. Ẹ wọlé, ẹ kò yàwó, ẹ kọ ọmọ torí pé ẹ fẹ́ gbowó. Kò dáa, kò sí security láàrin ìlú. Ní United Kingdom, téèyàn bá ṣe nǹkan kan, gbogbo ibikíbi ní kámẹ́rà wà. Ìyí tí ò nájọba ní nǹkan kan, gbogbo kìíní solar ni wọ́n ń lò, solar wọ́n ń lò, tí ó sì máa ṣiṣẹ́ lọ, tí wọ́n dẹ̀ connect ẹ̀ mọ́ network, tí ó máa ṣiṣẹ́ lọ, yóò máa monitor ìlú, yóò máa monitor àárín ìlú, drone náà máa lọ, ó tán. Ẹ jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ láàrin ìlú, tí ìbá sàwọn tó bá mú fóònù tán sáré fi yà, ìjọba ò lè rí láàrin ìlú ní twenty kìíní kan century, 20th century. Àgbò ìlẹ̀sẹ̀ máa ń kí lọ́kàn wá, kí lọ́kàn wá. Ẹ wo orú àdó olóró tó bú gbàmù ní kí lorúkọ ẹ̀, Bódìjà nìbàdàn. Apẹ̀lú òyìnbó ni gbogbo ẹ̀ ni wọ́n ó gbé wá, torí gbogbo street yẹn wọ́n fi gbé àdúrà wọn wà, gbogbo ẹ̀ ní ó rí báwọn èèyàn ṣe ń jáde, bí kinní ṣe ṣe, bó ṣe bẹ̀rẹ̀, gbogbo ẹ̀ láàrí. Ó dáa, ó dáa, ń fara ni wá o. Àwọn ò lágbára o, ṣùgbọ́n alẹ́nu ẹnu mi ń rojọ́ yín, torí epo 5 litre tí mo rà wá láì tí ń ká mi láàánú o. Ẹ bá rò pé kí ní ká mi lá, epo 5 litre, 5 litre, ₦10,000 ni mo rà ìnìyẹn. A lómi ẹ̀rọ, àwa iná là ń fáwọn èèyàn lómi. Tá a bá ti pọ́ǹpù omi sí bọ́ọ̀lù, tá a bá fáwọn èèyàn lómi, àánú mi ó tún wá sàwọn èèyàn. Ó kálukú wá ń wò mí káàkiri láti ẹjọ́ yìí, kò síná. Iná wa gan tiẹ̀ tó gbé bọ́ọ̀lù mọ́, kò tó sí epo tá a fi ń pọ́ǹpù. Ó dáa, àwa náà lẹ́lẹ́dàá ti wa náà. Ẹ̀dẹ̀ lọ́mọ ìlú yìí ni wá, Yorùbá ni wá. A ní mínísítà tọ́jú ọmọ Yorùbá. Ìgbàlẹ̀ náà ti wá ló dúdú. Ìbò tó gbé Tinubu wọlé nílẹ̀ Ìbàdàn, 11 local government la ní nìbàdàn. Ibi tí Tinubu ti rí ìbò tó pọ̀ jù, Ìdó local government ti wá ní. Ní Ọ̀yọ́ State, lẹ́yìn ìbò sẹ́yìn, ìbò Òdó náà ló tó tẹ̀lé. Àwa làwa ń jìyà, là ń jẹ pọnmọpọnmọ ète wa lọ́wọ́ àdọ́rọ̀ ẹ̀. Ọlọ́run mú yín. Bẹ́ẹ̀ bá ti sọ pé Ọlọ́run mú wa, làwa náà máa rojọ́ yín fọ́lọ́run tó mú wa. Ó dáa, ìnira yìí pọ̀. Ẹsẹ̀ lúkìlù ó dáa, ẹsẹ̀ lúkìlù ó dáa. Káwa máa rẹ́rìn-ín, káwa máa sọ pé ẹ jàjà ṣe sùúrù, ẹ sáà mọ̀ pọ̀ bàbá wa ni. Ìnira yìí pọ̀ o, ìnira yìí pọ̀ o.
Yorùbá ọ̀gọ̀, Yorùbá ọ̀gọ̀, ìnira yìí pọ̀. Yájọ́ a fẹ́ lọ ní ìsìn, gbogbo àwọn ọba tó yẹ ká ti lọ fún lẹ́tà, àwọn èèkàn tó ti yẹ ká lọ fún níwèé ní a fẹ́ kí tàn wọ́ parẹ́, a lè répo ra o. Pẹ̀lú bépo ṣe wọ́n, béèyàn ọba ra black market, tá a bá lọ káàkiri gbogbo ìlú tá a fẹ́ lọ fáwọn èèyàn, ọjọ́ 4 tá a fẹ́ fi tọ̀, kéèyàn ti mọ̀ pé epo 400,000 lèèyàn ọ̀nà kó tó di pé epo wọ́n, a ti gbé sí pé a lo epo 200,000. Ẹ̀wọ̀n nǹkan láì lọ Amẹ́ríkà. Ilẹ̀ Yorùbá fẹ́ láì lọ Amẹ́ríkà, a fẹ́ tọ̀ ní o. A lọ láti Ọ̀yọ́, a lọ Ọ̀ṣun, a lọ Èkìtì, a lọ Oǹdó, a dẹ̀ wá Ògùn mọ́ ìpínlẹ̀ Èkó pa fẹ́ tọ̀ káàkiri. Inú 200,000 tá a tún sí ń gbà yẹn képo tó wọ́n, wípé a kàn wó pé a máa gbà wọn ibìkan jára wọn, ibi tá a bá lè lọ náà ni. A sí owó epo 200,000, owó epo 200,000 ní ìsàfi ká gbé sí 400,000. Kì í tó ṣe pé gbogbo ìlú la fẹ́ lọ o, àwọn ibì kọ̀ọ̀kan tá a kàn sá náà ní o. Kí ló dé? Béèyàn bá lọ láti Ìbàdàn lọ Èkó ní ìsìn, nígbà tí kò tí ìfọ́jú báyìí, láyé ìgbà tá à ń repo ní 600 wa náà tá à ń rà, béèyàn bá lọ láti Ìbàdàn lé Èkó sínú káà rẹ̀, ó lè po 30,000, ₦40,000. Ká bàa lè mọ̀ pé 200,000 tá à ń sí fowó epo tá a fẹ́ tọ̀ pé gbogbo a fẹ́ lọ fáwọn ọba ńlẹ́ta ní ká máa sí owó epo ₦1 million gan. A dẹ̀ fẹ́ ṣe fúnlẹ̀ Yorùbá ni. Kódà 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 ní tẹ̀ ń ṣe yìí ò dáa o, wàláì kò dáa o. A sì ti mú déètì, àwọn míì ti ra tíkẹ́ẹ̀tì pé àwọn fẹ́ wálé. Mo láwọn ètò ti send tíkẹ́ẹ̀tì sí wa pé àwọn ń bọ̀ nílé. Mo lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí a wá lè lákàńsù ẹ̀ mọ́ báyìí pẹ̀lú ìnira ẹ̀, tí a lè lákàńsù ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ sì ni ọkàn ká lọ rá àwọn bàbá wa kí wọ́n súre fún wa, ká dẹ̀ lọ bá wọn. A fẹ́ ṣe nǹkan báyìí, gbogbo epo tó kún wọ̀nyí èkó lọ́kàn yìí àwárí kan ló yẹ kó ní à sọ̀rọ̀ epo ní bí mi nú o. Wọ́n ní à ọ̀dà ẹgbẹ́ mílíọ̀sì kan lọ bá àárẹ̀ òpìtàn, ẹrù epo sí gbogbo ibi tó bá fẹ́ máa lọ. Ọ̀yá ẹgbẹ́ àwọn jẹ́ríkà epo bíi márùn-ún sẹ́yìn rẹ̀, gbogbo ibi tó bá fẹ́ máa lọ kó máa lọ. Ẹ̀ ní í ṣe ìgbẹ́wèrè yín tẹ́ ẹ bá débi àwọn aṣẹ́wó tẹ́ ẹ máa náwó fún owó sí àárí mi tẹ́ ẹ nítorí eléyìí tá a fẹ́ ṣe, ìtàn wa ń parẹ́ lọ. Ẹ wo ọdún tí mo ti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àwọn Bìíní. Ẹ wò, ẹ wá wo gbogbo àsìkò ààrẹ ẹgbẹ́ mi kàn fọwọ́ lẹ́rẹ́ ni o. Bí bàbá mi Ayọ̀ Fáyọ̀sé Èkìtì, mò ń wò bí àdán, mo lúgọ mò ń wò. Ẹ rí i pé mi ì sọ̀rọ̀, jẹ́jẹ́ mo wà o. Nígbà tí àwọn ará Bìíní fẹ́ sọ̀tàn, wọ́n ń pa àlọ́. Gbogbo sẹ́ẹ̀wádìí táwọn òyìnbó ṣe àti gbogbo ẹ̀rí wọn ò kí wọ́n máa tún Bìíní nígbà àgbà, wọ́n máa dá wọn padà sílé Ifẹ̀ ni. Wọ́n máa dá wọn padà sílé Ifẹ̀. Ìgòdò mí ìgòdò ẹ̀ lẹ́ẹ̀ṣẹ̀ ìgòdò mí ìgòdò. Ṣé tó ń flag wa ni àbí network? Wọ́n flag wa ni torí inú ọmọ bí wọn. Ẹ̀já mọ̀ bẹ́ẹ̀ wọ́n flag ní bóyá network ni o. Ojú òpó ti dúró. Ẹ̀já mọ̀. Ẹ má bá wa tẹ love, ẹ má bá wa tẹ like, ẹ dẹ̀ máa comment. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àrífín tí wọ́n fi ń kàn wá nípa ìtàn. Ìdí nu tá a fi láa gbé tò kalẹ̀ tá a fi pè ní pàtàkì ìtàn àwa Yorùbá. Gbogbo ẹ̀ á ṣe látọdún tó lọ, a fẹ́ ṣe pàtàkì ìtàn àwa Yorùbá. Gbogbo tó kù nísìnyí kò tó sùn kan mọ́. Ẹjọ́ wo la fẹ́ ṣe? Ẹjọ́ wo la fẹ́ ṣe? Ó kù 22 days, ọjọ́ 22 péré ló kù. A dúpẹ́ lọ́wọ́ àwa tá a ti bá wa dá sí i. Àwa tá a ti bá wa dá sí i, ẹ jẹ́ àwa náà bá wa dá sí i. A dúpẹ́ lọ́wọ́ àwa tá a ti bá wa dá sí i. Pàtàkì ìtàn àwa Yorùbá, ètò ńlá fún gbogbo ọmọ Yorùbá ni. Torí wípé àánú ń ṣe mí bí ọjọ́ ọ̀la ìtàn Yorùbá ó ṣe rí lọ́wọ́ àwọn èèyàn wa ẹ̀. Àánú ńlá ní ń ṣe mí bọ́jọ́ ọ̀la ìtàn wo ṣe rí la fi ń pè wá. Ìjọba ò bá wa ṣe, àwọn ọba wa ò bá wa ṣe, àwa ara wa náà là ń ṣe. Àwa tá a bá fẹ́ dá sí i, 22 days péré ló kù, ọjọ́ 22. GTB Bank náà là ń lò. Malfin 21 ní Ring Road là á lò. Hall ńlá ni tí ó sì gba èèyàn rẹpẹtẹ. Ring Road ló wà nílẹ̀ Ìbàdàn ńlá máa lò.
GTB Bank là ń lò, báǹkì tó jẹ́ tiwantiwa. Account number ní 0725943605. Gbogbo ẹja bá wa dá sí i. Ètò yìí, ètò wa ní náà látó ti pin síbẹ̀ hàn. Lẹ́ẹ̀kan sí, GTB Bank, 0725943605. Iná ní GTB Bank, Laji Abbas náà ní àárín bẹ́ẹ̀. Pàtàkì tàwa Yorùbá, ìtàn wa ò gbọ́dọ̀ parẹ́, ìtàn wa ò gbọ́dọ̀ parẹ́. Àwa la sì gbọ́dọ̀ dáàbò bo ìtàn wa. Àwa la dáàbò bo ìtàn wa, àwa náà la sì sọ̀tàn wa, àwa náà la sì là wá lójú pé bí ìtàn wa ṣe rí nìyí. Tí a bá gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan la ti ṣàlàyé nípa ìtàn. Àwọn Bìní nígbà táwọn ẹ̀gbọ́n tó ti bẹ̀rẹ̀ wàhálà wọn, kò sì sí nǹkan míì wọ́n ń kó sí wọn nínú. Gbogbo yẹn, gbogbo nǹkan la mọ̀ tí nígbà àwọn British dé, ọba Bìní wá ń ṣe ìpàdé lọ́balọ́ba nìbàdàn. Àwọn Delta wọn ò jiyàn pé Ilé Ifẹ̀ làwọn ti lọ. Wọ́n ń ṣèpàdé lọ́balọ́ba, wọ́n sì wà nínú gìsẹ́ẹ̀tì owó lọ́balọ́ba tí wọ́n ń san. Ṣùgbọ́n gbà wọ́n da gbogbo ẹ̀rú, àwọn àsìkò ẹ̀ náà ní inú. Ṣùgbọ́n àwa ni ẹja dáàbò bo tán wa. Ilẹ̀ Yorùbá dọwọ́ wa. Ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ bàjẹ́. Kò bàjẹ́ lọ́wọ́ àwọn tó bí wa, kò ní dorí tiwa kó bàjẹ́. Ọlọ́run ní báyé tiwa náà jẹ́. Pàtàkì tàwa Yorùbá, ojúṣe gbogbo wa ni, ojúṣe gbogbo wa ni. Tépo bá lọ lẹ o, a bẹ̀rẹ̀ sí ní lọ. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba tẹ́ ẹ jólólùfẹ́ ìtàn Yorùbá, a kàn sí yín o. Afẹ́kẹ́ wà ń bí àpérò yìí. Ẹ má sọ pẹ́nu rẹ̀ mú iṣẹ́ alálẹ̀ là ń jẹ́. Wíwá yín ìlọ́kàn wo fi balẹ̀ pínlẹ̀ Yorùbá ibi tí ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọba ọmọ tán o. Mo rí wọ́n ń bá ọba kan fẹ́ abẹ̀bẹ̀ nísànsè báyìí, níṣe báyìí ní kí a ní tá ní lálùdé láyé AC, láyé fáànù sí labẹ̀bẹ̀. Bẹ́ẹ̀ dẹ́ ní bá fẹ́ fẹ́ abẹ̀bẹ̀ sọ́ba láyé ìjọ́un, bí ẹ̀ ṣe ń fẹ́ abẹ̀bẹ̀ sọ́ba, ọlá lọ́ba fi ń ṣe. Wọ́n kàn ra máa gbọ́wọ́ lu òkè báyìí, wọ́n ra máa fẹ́ díẹ̀ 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 ni, wọ́n ra máa fẹ́ díẹ̀ díẹ̀ díẹ̀, wọ́n ra máa gbọ́wọ́ lu òkè ní wọ́n fi ń fẹ́ abẹ̀bẹ̀ sọ́ba díẹ̀ díẹ̀, wọ́n ra máa ṣe díẹ̀ díẹ̀, wọ́n ra máa ṣe. Ẹlòmíì ọmọ ibo lọba ń gbẹ́sẹ̀ sí, ìrùkẹ̀rẹ̀ bó lọba ṣe ń mú lọ́wọ́, ọwọ́ ọ̀tún láàfin mú ni àbọ̀wọ́ òsì. Ẹlòmíì ọ̀mọ́ lọ́wọ́ ṣàánú. Jẹ́ á pàdé pẹ̀lú ògo Ọlọ́run ní May 25, Ring Road nìbàdàn ni. Pàtàkì tàwa Yorùbá, á pàdé.
Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o, ọmọdé ò bá tàn o, àbá àrọ́bá. Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o.
Ìlú Ìbàdàn ó gbàlejò lọ́balọ́ba, àwọn èèkàn kùgbù nílẹ̀ Yorùbá tó mọ rírì àṣà àtìtàn Yorùbá ó wọ̀lú Ìbàdàn bíbà lọ́jọ́ 25 oṣù karùn-ún ọdún 2024. Ògidì ìtàn Yorùbá ò gbọ́dọ̀ dẹ́lẹ́bẹ̀rí ẹsẹ̀ lẹ̀ mọ́ wa lọ́wọ́. Yánmírí àtàrẹ wa ò gbọ́dọ̀ máa kó wa láṣà wa. Kítàn ò mọ̀ bá tán mọ́ wa lọ́wọ́ nílẹ̀ Yorùbá. Lójúlówó ọmọ ọkọ lẹ̀ Yorùbá, oníbodè ilẹ̀ ó tù òjíire, ààrẹ òpìtàn lẹ̀ Yorùbá Lájí Abbas ṣe ń pe gbogbo ọmọ Yorùbá káàfàtà síbi àpérò ọlọ́jọ́ kan lọ́jọ́ 25 oṣù karùn-ún ọdún 2024, Mọ́f 21, Ring Road Ìbàdàn ó kún tinú tòde. Àpérò ńlá lélẹ́yìí fún gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. Àṣà àtìtàn Yorùbá ò gbọ́dọ̀ rẹlẹ̀, ìtàn Yorùbá ò gbọ́dọ̀ dàtẹ̀mẹ́rẹ̀, ó gbọ́dọ̀ máa tan náà ránmọ́ránmọ́ ká lè máa wà lókè téńté bí gbogbo ẹ̀yà yòókù ṣe ń fi wá ṣàwòkọ́ṣe. Láàrẹ òpìtàn ilẹ̀ Yorùbá Lájí Abbas ṣe ń lọgun ẹ̀tàn tuntun pé ẹ jẹ́ ká jọ dáàbòbò tàn nílẹ̀ Yorùbá. Ìtàn ò ní tán, okùn ò gbọ́dọ̀ gùngùngùn kó má níbi tó ti gùn wá. Gbogbo okùn kò dún oríkì orílẹ̀. Àṣà àtìṣe Yorùbá tí kọ́ni níwọ̀n ọmọlúàbí láwùjọ kò mọ̀ gbọ́dọ̀ sọnù mọ́ wa lọ́wọ́. Káwọn ọmọ tí ń jọ́ọ̀pù nọ́pù ọmọ padà máa kú àgbàlagbà lẹ́sẹ̀ lẹ́nu. Àṣà, ìtàn àtìṣe Yorùbá ni ẹ jẹ́ jọ ṣàpérò lórí ẹ̀. Ààrẹ òpìtàn lẹ̀ Yorùbá Lájí Abbas ó fọ̀gẹ̀rẹ̀ tán ilé ìbalẹ̀ lógun ọ̀fẹ́ yóò ju ọ ṣe. Gbágbágbá ni gbogbo lọ́balọ́ba àtàwọn agbáṣàgálẹ̀ Yorùbá ń bẹ lẹ́yìn rẹ̀. Ojúlówó ọmọ ọkọ̀ Ìbàdàn tí fojoojúmọ́ ké tantan pé àṣà wo gbọ́dọ̀ parẹ́. Lónìí ẹ jẹ́ ká jọ pàdé ní Mọ́f 21 lọ́jọ́ 25 oṣù karùn-ún ọdún yìí, ká jọ ṣàpérò lórí ìtàn àtàṣàlẹ̀ Yorùbá. A ó máa retí yín o.